إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wa kù lórí dáadáa eléyìí tá a mọ̀ sí al-Islam. Atọ̀rọ̀ àlékún kí ọlá àti gẹ́rẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Allah subhanahu wa ta'ala tó sì láwòkọ́ sí dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala kó wá sàlékún ìkẹ́ àti gẹ́ rẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam nínú hadith eléyìí tó ṣe wípé ó lẹ́sẹ̀ ńlẹ̀, Ànábì sọ wípé kullu ummati yadkhuluna aljanna, gbogbo àwọn ọjọ́ mi pátá ni wọ́n wọ aljanna, illa man aba, àyàfi ẹni tó bá kọ̀, tó bá sọ pé òun wọ aljanna. Àwọn sàhábà radiyallahu anhum ajma'in wọ́n ní ya rasulallahi wa man ya'ba, ìránṣẹ́ Ọlọ́run, ta ni yóò wá kọ̀ tí ó sọ pé òun wọ àlìjánná? Ànábì sallallahu alayhi wa sallam ó fún wọn lésì, ó ní man ata'ani dakhala àlìjánná wa man asani faqad aba. Ẹnikẹ́ni tó bá tẹ̀lé mi, mọ́ ṣe ó ń ṣe, mọ́ ṣe ó jìnnà sí, irú ẹni náà ni yóò wọ àlìjánná. Wa man asani faqad aba, ṣùgbọ́n ẹni tó bá yapa mi, irú ẹni yẹn òun lẹni tó kọ̀, irú ẹni náà òun lẹni tó gbẹ́rù kan ní. Àbí Allah subhanahu wa ta'ala, ibi tí Ànábì sallallahu alaihi wasallam tó bá kọjú sí, Ọlọ́run má jẹ́ ká kọ̀yìn sí ibẹ̀. Bákan náà, ibi tí Ànábì bá wá kọ̀yìn sí, Ọlọ́run má jẹ́ ká sọ wípé ibẹ̀ la fẹ́ kọ ojú sí. Láì ní gba ara wa ní àsìkò, a rí wípé táìtù tó wà níbi prógrámù wa talẹ́ yìí, òun náà ni ọba ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n kọ́ fẹ́ fi kinní síta wípé a fẹ́ ṣe program, but mo sì ń wo wípé ṣé máa ráyè àbí mi ní ráyè, tọ́ra àwọn kan mọ́ sọ pé kí n jọ kí mọ́ fi kinní síta tá a fẹ́ ṣe program, tọ́ra àwọn lè mọ́ mọ́ pé ní sì padà mọ́ dùn àwọn táwọn ò bá rí, so ẹ má bínú. Nígbà tọ́ra àwọn pé àwọn mọ̀pọ̀ àwọn ìgbà kan mo sábà mọ́ ṣe program, bọ̀ sí tó ṣe pé kọ̀ọ̀kan ni mò ń ṣe pé bọ̀ tí màá ti wá fi sí àwọn lè mọ́mọ́ kò ń fẹ́ ṣe program, ẹ má bínú. Mo fẹ́ fi síta, bọ̀ mo wo wípé ó ṣeé ṣe kí n má ráyè, ó ṣeé ṣe kí n má ráyè, ó ṣeé ṣe kí n má ráyè, pé bíi after 9 gan la bẹ̀rẹ̀ yìí, so ẹ jọ̀ọ́ ká má bínú lábala ibi ibẹ̀ yẹn. Táìtù tó wà ń bẹ̀ òun náà ni ọba ìlú Ògbómọ̀ṣọ́ àti imam pẹ̀lú apá kan mùsùlùmí ibẹ̀. Ọba ìlú Ògbómọ̀ṣọ́ àti imam pẹ̀lú apá kan mùsùlùmí ibẹ̀. Alákọ̀ọ́kọ́ ni wípé àkọ́kọ́ wípé wáì tàbí sọ wípé apá kan mùsùlùmí ibẹ̀, nẹ́tíwọ̀kì wa yìí kò dáa, nẹ́tíwọ̀kì yẹn ò dáa. Káwọn bínú, nẹ́tíwọ̀kì wa yẹn ó ń ṣe bákan. Alẹ́mbáwa tẹ like, love and share, bọ́ ó dàpọ̀ ti dúró báyìí. Prógámù tí mò ń ṣe lánàá náà, nẹ́tíwọ̀kì ló jẹ́ kó kọ́ọ̀tì láàrin o, tí mo pè ní ọba Olúwo àti Olúawo, ọba Olúwo, Olúawo àti igba arúnmọlẹ̀ àti àwọn igba Irúnmọlẹ̀ kí ló yẹ kó cut o? Network ni o. Program yẹn ó gùn jù bá ń lọ, but network ó ní ò jẹ́ kó parí. Ẹ̀gẹ́ tí ní sinmi wọ́n rí pé network náà ti fẹ́ mọ̀ sí bẹ́ẹ̀. Àwọn tó ń wò ó lórí YouTube, kán má bínú, ó ti cut, wọ́n á padà show bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. So kán má bínú náà, wọ́n máa padà show. So but ìyẹn mo wá rí pé ibi tá tí mo sọ̀rọ̀ dé lánàá yẹn náà, point tí mo fẹ́ make, mo ti make ẹ̀ pẹ̀lú wípé kí ni o, àwọn ẹlẹ́bọ yìí alákọ̀ọ́kọ́, bàbá eléyìí ó gbá díẹ̀ lọ́wọ́ bí ọ̀rọ̀ kan nínú àwọn àfáà ìfẹ́ dákọ̀ wọn tó rán lè mọ́ láì kìkì dákọ̀ nígbà tá a jọ ń sọ̀rọ̀ lónìí. Wọ́n ní kí n sì mọ́ wá díẹ̀ tó gbé lọ́wọ́ òun yóò tún padà jẹ́ o. Mo sì lè dákọ̀ wọn gan, bàbá wa Waziri ti ilẹ̀ Yorùbá. Wọ́n ní kí n máa wá díẹ̀ tó sì gbé lọ́wọ́ o. A jọ ń sọ̀rọ̀ kan ní lónìí yìí, sọ àwa sọ̀rọ̀ débi ọ̀rọ̀ yẹn. Wọ́n ní kí n sì mọ́ wá díẹ̀ tó gbé lọ́wọ́ yóò tún padà jẹ́ o. Mo ní àwọn yìí ò kí ẹ̀ òkú ń bete, kí ló kàn wọ́n? So kọ́lọ́n kó subhanahu wa ta'ala kó ṣàánú wa, kó jọ kó ṣàánú wa. Bọ̀mọ́ ní kébi tí mo sọ dé, ó dàbí tí mo dé lánàá ni wípé in tí bàbá yìí ń bá sọ̀rọ̀, in tí ò gbọ́ nǹkan kan ni. Kì í dẹ̀ sí pé wọ́n gé tí rẹ̀ lọ, wọ́n gé tí ẹ̀ lọ o, kò wulẹ̀ létí tí ó fi gbọ́rọ̀ rẹ̀ sẹ́yìn pẹ́lú mi. Wọ́n lè sọ pé wọ́n gé tí ẹlòmíì lọ, wọ́n ní wọ́n ti gé tí òun lọ lòun ò fi gbọ́rọ̀. In tí bàbá yẹn ń bá sọ̀rọ̀ yẹn, wọ́n gé tí rẹ̀ lọ, kò wulẹ̀ ní etí tí ó fi ṣe kí ni o, tí yóò fi gbọ́ ọ̀rọ̀ ni. Kì í ṣe pé wọ́n gé etí rẹ̀ lọ. Náà bọ̀lálẹ̀ yìí, a fẹ́ discuss nípa ìyìn tó fẹ́ sọ àwọn ọ̀rọ̀ tí mo mọ́ sọ tẹ́lẹ̀ wípé máa wá time, àmọ́ ṣe program, àmọ́ ṣe program. Àwọn èèyàn tí wọ́n ti sọ lẹ́nu pé tí n bá ti sọ bẹ́ẹ̀ pé mi tó ní padà ṣe program, kò rí bẹ́ẹ̀, mo busy ni. And again, bí mo ṣe sọ, program tí mò ń wò wípé a fẹ́ bẹ̀rẹ̀ ti pẹ́, tá a ṣe bí program kékeré lórí ẹ̀ láìpẹ́ láti fi sọ fún àwọn èèyàn pò ń bọ̀ lọ́nà. Òun náà mo ní àti put àwọn nǹkan kan into places, so kó tó di wípé ó máa lè ṣe púpọ̀ gẹ́gẹ́ bí a ṣe fẹ́ bọ̀. Lágbára Ọlọ́run, The Dignitary Diary yóò bẹ̀rẹ̀ láìpẹ́ pẹ̀lú yọ̀ǹda Allah subhanahu wa ta'ala. Kọ́lọ̀n kó dúró tẹnì kọ̀ọ̀kan wa, kó jẹ́ kó ṣe wá ní àǹfààní. Ọba ìlú Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù pẹ̀lú apá kan mùsùlùmí ibẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ ṣàlàyé apá kan mùsùlùmí ibẹ̀ náà kí n tó padà sẹ́yìn. Dó apá kan mùsùlùmí ibẹ̀, gbogbo wa náà la gbọ́yé tó ra mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ láti bí ọdún díẹ̀ sẹ́yìn. Gbogbo wa la sì mọ̀ pé mùsùlùmí tó wà ní Ògbómọ̀ṣọ́ presently, wọ́n wà ní igun méjì. Àwọn igun kan, wọ́n wà pẹ̀lú bàbá wa ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn igun kan, wọ́n wà pẹ̀lú kíni o, ọba Ògbómọ̀ṣọ́. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn igun tán wà pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn ò ní issue kankan pẹ̀lú ọba, wọn bọ́ba jà, wọn ní problem pẹ̀lú ọba, ṣùgbọ́n wọ́n kàn sọ wípé ẹ̀sìn Ìsìláàmù rèé nìkan ni. Ṣùgbọ́n àwọn tó wà pẹ̀lú ọba, àwọn ní issue tààrà pẹ̀lú kí ni o, ìmáàmù Ògbómọ̀ṣọ́. Bóyá kí n tọrọ yẹn ṣàlàyé. Olóyè sọ wípé tí mo fẹ́ sọ yìí ní í ṣe pẹ̀lú apá kan mùsùlùmí ibẹ̀, ìyẹn apá kan mùsùlùmí. Ẹ jẹ́ bá wa share program yìí, like, love and share, fáǹfààní àwọn míì náà kí wọ́n lè bá gbọ́ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí. So mùsùlùmí Ògbómọ̀ṣọ́, wọ́n pín sí méjì. Àwọn apá kan, wọ́n wà pẹ̀lú ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́, inú wọn lèmi náà wà. Ọ̀yọ́ State l'Ògbómọ̀ṣọ́ wà, ọmọ Ọ̀yọ́ State òun lèmi náà. Mo kàn wá láti Ìbàdàn lásán ni o, ṣùgbọ́n Ọ̀yọ́ State ìṣe bí presently gan mi kò gbé Ìbàdàn gan. Ẹgẹ́ tí ní ìsìn báyìí, ń gbé Ìbàdàn, family mi ò sí Ìbàdàn, kọ́lé sí Ìbàdàn. Èmi gbogbo ibi tí n bá ti rí kó sáà ti rọ̀ mí lọ́rùn gẹ́gẹ́ bí mùsùlùmí, òun lèmi ni mo máa ń gbé ní tèmi. So n tó kàn wá ni torí àwọn program tí mo ṣe láwọn kò tí ì pẹ́ pọ̀, mo ráwọn tán ń pè mí, ẹnìkan sì ẹ̀ pè mí láti ìlú òyìnbó, àfi bí ìgbà tí wọ́n rán sí mi kọ́ wá mọ́ bú mi, ó fẹ́ lálà sí mi pa mi ò kí ẹ̀. Àgbàlagbà ní o, ṣùgbọ́n gaskiya ẹni yẹn àgbàlagbà wọn ó wá gbóná Yorùbá sí mọ́ sọ ẹ mọ̀jẹ̀ ń sọ kó dàgbà pé yẹn ń bú yàn, ìbá sọ pé àgbàlagbà wọn ń ṣe Langbalangba, ṣùgbọ́n mi ò fẹ́ sọ bẹ́ẹ̀ torí kún wàdà pé mò ń bú wọn. Ẹni yẹn lálá sí mi gan, ó sọ̀rọ̀ sọ́ba olúwo, ó sàṣọ oríṣiríṣi bọ̀ mi ò kà sí. So àwọn èèyàn sọ pé sókàn ọ́ ni sọ́mọ Ògbómọ̀ṣọ́ ni ọ́ ni, mùsùlùmí lèmi náà tí mo sì jẹ́ kí ni o, ìkan nínú àwọn mùsùlùmí tilẹ̀ Ògbómọ̀ṣọ́ tí Ọ̀yọ́ State tó jọ kan gbogbo wa. So gbogbo wa lọ ni wípé mùsùlùmí pín sí méjì. Kọ́rọ̀ ilé báyìí ló jẹ́ mọ́ tó ń sọ torí tọ́lọ̀ tọ́lọ́ lè mi sọ pé wáyé tẹ́ ń repeat ẹ̀. Àwọn kan ń bẹ pẹ̀lú ìmáàmù, àwọn kan ń bẹ pẹ̀lú ọba. Àwọn tí ń bẹ pẹ̀lú ìmáàmù wọn ní ìṣù kankan pẹ̀lú ọba ń tiwọn, ṣùgbọ́n o Ìsìláàmù rí nìkan làwọn wà after. Ṣùgbọ́n àwọn tí ń bẹ pẹ̀lú ọba, àwọn ní ìṣù tó pọ̀ pẹ̀lú ìmáàmù. Àti sọ sẹ́yìn wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìran ọ̀tá tí wọ́n ní mẹ́ta ni wọ́n àfẹ́túnṣọ lálẹ́ ìbọn. Kí ló bí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí? Òun ni fídíò kan eléyìí tó ń jà rìnrìn nípa wípé wọ́n fẹ́ kọ́ ilé òòṣà. Ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ kọ́ ilé òòṣà sí ẹ̀gbẹ́ mọ́sálásí, sórí ilẹ̀ mọ́sálásí? Ṣé lóòótọ́ ni? A wo fídíò tí ọba gangan fi sọ̀rọ̀ o, a fi mọ̀ ṣé lóòótọ́ ni àbó òótọ́ kò tó ní. Tí ò bá rí bẹ́ẹ̀ náà ká mọ́ sọ gẹ́gẹ́ bí mùsùlùmí, àní sọ. Ìyẹn tó bá sì rí bẹ́ẹ̀ tá a bá fẹ́ sọ náà, ó dáa kó ṣe wípé a mú ẹ̀rí wá wípé ó rí bẹ́ẹ̀. Mo rò pọ́rọ̀ mi yé. Ìyẹn tó bá rí bẹ́ẹ̀ náà tá a bá fẹ́ sọ, ẹ gbọ́ mi yé o, ó dáa ká mú ẹ̀rí wá wípé ó rí bẹ́ẹ̀ tá a bá fẹ́ sọ. Ní tó bá wá rí bẹ́ẹ̀, wallahi kò dáa ká sọ. Even kò jẹ́ wípé a bá ń bá èèyàn jà, èèyàn gbọ́dọ̀ mọ sọ òdodo ní gbogbo gbà, kéèyàn rí pé òdodo ní tẹnu èèyàn, ní tẹnu èèyàn, ní tẹnu èèyàn jáde. Gbà á rí i pé nǹkan tó gbajúmọ̀ náà ni wípé wọ́n fẹ́ kọ́ shrine sí ilẹ̀ mọ́sálásí ní l'Ógbómọ̀ṣọ́. Adẹ̀gbọ́ tán sọ wípé rárá o, shopping complex ní o, kìí ṣe wípé rárá o, shopping complex ní o, kò kí ń ṣe ilé òòṣà. Gbogbo ẹ̀ náà la ṣàlàyé. Bákan náà, wọ́n nígbà tí ọba lọ síbẹ̀, wọ́n lẹ òkò fún ọba. Ṣéwò náà sọ rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀? Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà tẹ́ pé wọ́n bí Allah subhanahu wa ta'ala kó fún mi láàyè láti ṣàlàyé. Ìgbà míì gan mọ́ ṣe mí bí tá bá gbọ́ nǹkan míì kí n lọ bí tó ti ṣẹlẹ̀ àjàjẹ Ògbómọ̀ṣọ́ yẹn. Any time ni mo fẹ́ lọ sí ibi orí ibi tán sọ yẹn gangan kí gbọ́ akájọ rí gbọ́ Ọlọ́run màsíkò wá. Mo sì mọ̀ pé náà mùsùlùmí Ògbómọ̀ṣọ́ kò dùn tí n bá wá, Ọlọ́run màsíkò wá. Bọ́bọ́ mò ń lọ ni wípé ẹjá wo fídíò yìí torí ká gbọ́rọ̀ gangan látẹnu kábíyèsí gangan fúnra lára wọn nígbà tán lọ́bẹ̀. Ẹlòmíràn sọ pé ah, ó yẹ kẹ́ ẹ play fídíò yẹn tán, ó yẹ kẹ́ ẹ ṣe kíní kan tán, báwọn yẹn ṣe mọ́ ro ẹjọ́ nu. Á play rẹ̀, a lè mọ́ play rẹ̀ tán torí bòmí wà tí ò necessary ń bẹ. Bọ̀bí tó bá necessary, á ṣe kíní o, á play rẹ̀. Báwọn bòmí wà tí ò necessary bọ̀ ẹja wò, bismillah.
Ẹ káàbọ̀, kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ kọ́ra jọ wá.
Àwọn alága ọjà bí ìsọ
Báwo ni gbogbo yín wò báyìí ẹ ẹ ẹ fẹ́ kí ni?
Alákọ̀ọ́kọ́, ìdí tó fà á tí mo fi play fídíò yìí láti ibi tí wọ́n ti ń bọ̀, mo fẹ́ kárí wípé bí wọ́n ṣe ń bọ̀, ìjà rẹ̀ nìkan kan tó ju òkò mọ́ wọn, á rí wípé àrí torí pé ṣe rí lọ́pọ̀lọpọ̀ ọgbà tó má kàn ń sọ níbì kan wípé àwọn mùsùlùmí wọ́n wá ń jùkò mọ́ba tí ò kí ń ṣe ọba mùsùlùmí, nǹkan tí ò da òun náà ń sọ́kò rẹ̀ máwa tá a jẹ́ mùsùlùmí. Even táwọn mùsùlùmí wa tán bá ṣe bẹ́ẹ̀, á ní àá kò yẹ kẹ́ ẹ ṣe báwọn, kò sápọ̀nlé ń bẹ̀, kò dáa. Ẹ̀bọ̀ tí kò bá wá rí bẹ́ẹ̀ náà nídìí àti proof ẹ̀ pé kíní yóò rí bẹ́ẹ̀. Ẹ̀gẹ́ tí ní sìn báyìí, mùsùlùmí ò rí yàn fín. Mùsùlùmí tó bá tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam, tó bá tẹ̀lé sí Ọlọ́run. Torí ẹ̀ mo fẹ́ jẹ́ ká mọ wo fídíò yìí bó ṣe ń bọ̀, bọ́n ṣe ń bọ̀, bọ́n ṣe ń bọ̀. Ẹ rí wípé ṣe rí ibì kankan tán ti sọ pé ẹ̀yin wo lẹ̀ ń júkò yẹn, ẹ̀yin wo lẹ̀ ń ṣe kíní kan yẹn, ẹ rí wípé ẹ rí àbẹ́ rí gbogbo ibi fídíò tẹ́ ń wò látẹ̀ kan yìí, á rí wípé àárí nǹkan tó jọ wọ́n ń sọ̀kò àbí wọ́n ń sọ̀kò. Á sì mọ wo lọ o. Ẹgẹ́ tí ní ìsìn tá fi wò débi tá fi wá wò pé sán sọ̀kò ní o àbí wọ́n sọ̀kò, ká proof yẹn. Ṣùgbọ́n ó ní tá fẹ́ fàyọ gan bí pẹ̀lú tó fẹ́ sọ wípé wọ́n fẹ́ kọ́lé òòṣà sí ẹ̀gbẹ́ mọ́sálásí, and ọba yìí wọ́n sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn tó bá gbọ́ yóò ní òdodo lọ̀rọ̀ yìí náà, ṣùgbọ́n òdodo lọ̀rọ̀ yẹn bọ́n ṣe sọ, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Wọ́n sọ nípa Saudi, ẹ̀gẹ́ tí ní sẹ́ òdodo lọ̀rọ̀ yẹn bí wọ́n ṣe sọ o, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò ṣe kí ni o, ọ̀rọ̀ yẹn kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ wo fídíò yìí bọ̀.
Àtọ́ba ìlú òun ni pé ìsọkúsọ tó ń sọ, wọ́n á fẹ́ sọ tòótọ́ ọ̀bẹ fún yín. Ẹ pẹ̀lẹ́, ẹ káàárọ̀. A gbọ́ awuyewuye nínú social media, àwọn kan tí wọn ò lọ́gbọ́n lórí wọ́n ń sọ̀sọ̀kùsọ. So nǹkan tí mo fi wá àtọ́ba ìlú òun ni pé ìsọkúsọ tó ń sọ, wọ́n á fẹ́ sọ tòótọ́ ọ̀bẹ fún yín.
Kábíyèsí sọ wípé àwọn gbọ́ awuyewuye lórí social media wípé àwọn tí wọn ò ní ọgbọ́n lórí tí wọ́n ń sọ̀sọ́kùsọ, àwọn fẹ́ wá sọ òdodo bẹ̀. Òdodo yẹn ni wípé wọ́n máa sọ o lórí wípé wọ́n sọ wípé wọ́n fẹ́ kọ́lé òòṣà síbi ilẹ̀ mọ́sálásí, wọ́n wá fẹ́ clear rẹ̀. Ṣùgbọ́n mi máa sọ kíní kan fún yín lálẹ́ nígbà tán bá sọ̀rọ̀ wọn yìí tán, káwọn èèyàn kan dìbọn kẹ̀, torí èmi ó yẹ kó o mọ̀, èmi ò kàn lè wá sí program láìsí pé mo ṣe findings ọ̀gẹ̀, but àwọn nǹkan yìí tó bá ń àwọn tó yẹ ká dá sí ni, tá a bá láàyè àti dá sí, mo rò pé tá a bá ní ààyè láti dá sí, ẹ mọ̀ gbọ́ o. Wọ́n ní àwọn fẹ́ wá clear àwọn ọ̀rọ̀ táwọn kan tí ò lọ́pọlọ tí wọ́n ń sọ lórí social media. Ẹ jẹ́ ká continue.
Nǹkan tí mo sọ yẹn, torí nǹkan tó bá wọn ẹlẹ́nu lẹ́nu ẹ ló lè fẹnu ẹnu ẹ̀ sọ, àbí kò yé yín? Àbí kò yé yín?
Bó ṣe rí náà nù.
Àkọ́ shrine síbí, ṣé àwọn tó ń sọ yẹn, ṣé wọ́n lọ́gbọ́n lórí kéèyàn máa sọ pé a fẹ́ kọ́ shrine síbí? Ah, báwo ilé ojúbọ báyìí la ti máa kọ́ yẹn síbí? Ọ̀pọ̀lọpọ̀ kọ́ máa ń sọ̀rọ̀ wọn lọ́pọlọ. So nǹkan tẹ̀mí wá ṣe níbí lẹ́nu òun ni wípé kí
Bọ́lọ̀ tí ẹ̀ dáná o. Ṣé lóyún ọ̀rọ̀ nu tẹ́lẹ̀ ni?
Ẹgbẹ́ iṣẹ́ àkókò ṣe fún mi and HLA ti wá síbí tẹ́lẹ̀. Ṣé ìgbà tó mo sọ?
Náà tá a bá gbọ́, a rí wípé nígbà tí wọ́n ń pariwo yẹn, àwọn gbọ́ tẹ́nìkan sọ wípé ẹni tí ń lẹ́kọ̀ọ́ alálẹ̀ ó mu, ẹni tí ń lẹ́kọ̀ọ́ alálẹ̀ ó mu. Tẹ́ bá wà, àwọn tí wọ́n wà ń bí báyìí tán kóra jọ síbí, wọn èé ṣe àwọn tó pọ̀. Sẹ́rí gbogbo àwọn strategy àwọn nǹkan yìí náà ni àwọn èèyàn náà mọ̀ tí wọ́n sì lè ṣe. Mo rò póyé, torí wípé a lè ti ní nǹkan tá a fẹ́ achieve. Ẹgẹ́ tìmí nìsín tá ti ní tá a fẹ́ achieve, tẹ́ pé kódà èèyàn tún lè sọ fúnra wọn wípé tó bá ti débẹ̀, máa pariwo pọ́n ṣe kí ni o, pé wọ́n ń lẹ́kọ̀ọ́, torí pé àwọn tó wà níbí nìsín báyìí, wọ́n tó 1,000. Àwọn tán wà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí, wọ́n tó 1,000. Wọ́n tán bá pé 200, bóyá díẹ̀ ni. So ẹni kò gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ń bẹ̀rùn kí wọ́n mọ̀ rí, torí pé wọ́n pọ̀. Ibi táwọn èèyàn ti lẹ̀kọ̀, tán bá ń lẹ̀kọ̀ tó kò bá pọ̀ ń bí, àwọn èèyàn ní dúró báyìí náà. Fídíò yẹn gbà tẹ́nìkan fi ń pariwo ẹni tí ń lẹ̀kọ̀ Ọlọ́run ó mu, àwọn èèyàn ò túká. Ẹ tí get the point mi? Wọ́n ń lẹ̀kọ̀ níbì kan, òkò yẹn sì pọ̀, àwọn èèyàn sì tún ṣe kí ni o, wọ́n dúró síbẹ̀, wọ́n túká. Torí pé tẹ́ bá wo setting fídíò yìí nígbà tó fi kọ́kọ́, bóyá nìkan ṣe fídíò mẹ́rin sọ pé kẹ́ni yóò mọ̀ ṣe fídíò ni, mi ò mọ̀. Ó dà pé ní wọ́n sọ fún wọn wípé rárá o, kábíyèsí náà ni òun tẹ̀lé wá nǹkan kan, torí ẹni ẹmu sì tó sì ń ṣe fídíò lọ. Ibẹ̀ láti wá ń gbọ́ tẹ́nìkan ń pariwo ẹni tí ń lẹ́kọ̀ọ́ Ọlọ́run ó ṣe kí ni o, Ọlọ́run ó mú ẹni tí ń lẹ́kọ̀ọ́ Ọlọ́run mú. Ẹ wá já gbà pé bóyá wọ́n ṣe ẹ̀wà lẹ́kọ̀ọ́. Tán bá lẹ́kọ̀ọ́ ibi tán wà yìí, ẹni tó bá ṣe bẹ́ẹ̀, Islam ò lè rán òun tàn pé kó ṣe é. Islam yìí mọ̀ ṣe ẹ̀sìn jàgídíjàgan débi tó rò pé ọba yẹn sì lọ síbẹ̀ o, wọ́n sì wà lẹ́kọ̀ọ́. Gbàgbé ẹ̀, Islam ò lè rán òun tàn pé kó ṣe irú ẹ̀. Wallahi, Islam ò kì í ṣe ẹ̀sìn kí ni o, ẹ̀sìn jàgídíjàgan. Ẹ̀gẹ́ tì mí ṣògbọ́n ẹja mọ gbọ́rọ̀ yẹn lọ, torí pé níbì kan tí àwọn mọ̀mọ́ kan tán ṣe fídíò nígbẹ̀yìn fídíò yìí náà ni o, tán wọ́n ń sọ̀rọ̀ pé àwọn òkòtó bí ìgbà tẹ́ pé àwọn òkòtó ń lẹ̀ bí ibẹ̀ wọn kìí ṣe àwọn òkò kéékèèké, pé wọ́n sì lẹ òkò báyìí, wọ́n sì fi fọ́ orí mi. A máa débẹ̀ lágbára Ọlọ́run, ṣùgbọ́n ẹja mọ gbọ́rọ̀ tí wọ́n ń sọ bọ̀ náà. Bọ̀ táwọn èèyàn bá lẹ́kọ̀ọ́ ń bí, ẹ lọ mọ̀ wípé kìí ṣe pé Islam ló wá kọ pé kó mọ̀ ṣe kí ni o, kó mọ̀ lẹ òkò. Wàláhì, ìwà tí ò ṣe kí ni o, tí ò bójú mu ni. Ṣùgbọ́n setting eléyìí kò tí ì tó setting ẹ̀yìn tó bẹ́ẹ̀ ni ẹbí ṣe ń pariwo ẹ tí ń lẹ́kọ̀ọ́ Ọlọ́run ó mú. Àkótí ìdíráyọ̀ tí àwọn lẹ́kọ̀ọ́ kò sí pọ̀. Àwọn èèyàn tó wá wà níbi tán wà náà, èèyàn mọ sábà yìí pé orí mi o, orí mi o, oko gbọ́dọ̀ bá mi lórí o. Àwọn èèyàn tí mọ sá, kò tí kò kì í sókò náà ńlẹ̀. Bóyá nìkan látẹ́gùn òkò kankan fẹ́ bá lórí tó ń fi wá ń pariwo ẹni tí ń lẹ́kọ̀ọ́ Ọlọ́run ó mú, ẹni tí ń lẹ́kọ̀ọ́ Ọlọ́run ó mú. Ṣùgbọ́n tá a rí ń bí eléyìí èé ṣe ọ̀rọ̀ wípé bóyá èèyàn fẹ́ defend àwọn èèyàn. Mo ti sọ, tẹ́nibọ̀dì bá lẹ́kọ̀ọ́ ń rú bí, wàlọ́ọ̀hì, ẹni tó ń wò lẹ́kọ̀ọ́ kò dẹ̀ ṣe dáadáa. Ṣùgbọ́n wọ́ọ̀dù ẹni tí ń lẹ́kọ̀ọ́ Ọlọ́run ó mú àti báwọn èèyàn ṣe ń propagate ẹ̀, torí mo rápá kan nínú àwọn mùsùlùmí tán lọ sọ́dọ̀ ọba. Mo sọ wípé apá kan àwọn mùsùlùmí níbi táìtù yìí, kò kó gbogbo wọn. Apá kan àwọn mùsùlùmí míì lọ sọ́dọ̀ ọba láti lọ sọ pé àwọn wá sọ̀rọ̀ lórí ìwà aláìlẹ́kọ̀ọ́ táwọn mùsùlùmí, táwọn àwọn ọmọ àlè tí wọ́n wù lórí pé wọ́n lẹ́kọ̀ọ́, òun ni wọ́n ń sọ. Ṣùgbọ́n fídíò tí wọ́n náà ń wò yìí, tó bá wo fídíò yìí, wàá rí i pé kìí ṣe setting à ń jùkò mọ́ rẹ ní bíbà ẹ̀. Wallahi, ibi tán bá ti ń jùkò tó dẹ̀ ń dún, kábíyèsí kò ní dúró kán tó mọ yágbá, kán tó wá mọ yán apá agbádá, àwọn èèyàn ti mọ fọwọ́ borí báyìí. Ẹ̀gẹ̀tẹ̀ ẹni tí ń pariwo ẹni tí ń lẹ́kọ̀ọ́ alálẹ̀ ó mu, ẹni tí ń lẹ́kọ̀ọ́ alálẹ̀ ó mu, òun gan dàtẹ́ rínú fídíò. Gbogbo àwọn kìíní a mọ̀, a sì mọ Bí ṣe máa wá náà kódò lọ́nà títún máa gbà wá táwọn kan máa ṣe tí wọ́n ṣe débi wípé wọ́n ti mọ̀ pé ibi tá à ń lọ yóò tá bá ti débẹ̀, ìwọ kàn mọ́ pariwo inú mi o, inú mi, ẹnìkan ti gún mi ní nǹkan nínú o, nobody tó sì gún ní nǹkan nínú. A máa wáyé bẹ́ẹ̀, wọ́n fẹ́ fi blackmail kí ni o. Ẹnìkan sọ wípé ok, Kírísítẹ́nì ló lẹ òkò àbí ẹlẹ́sìn ìbílẹ̀ oníyàwó mẹ́ta, you are really munafiki. A jẹ́ pé wò sí pẹ̀lú wa nù ìmọ̀ ibi tó fi brain rẹ sí bá a ṣe ń ṣe program yìí lọ. Ní tá à ń sọ ni wípé tẹ́nibọ́dì bá lẹ́kọ̀ọ́ ń bí tó sì jẹ́ mùsùlùmí o, ẹ̀ń tọ̀ ń wo ẹni tí ò tẹ̀lẹ́kọ̀ọ́ ànábì ni. A deny pé bóyá ẹnìkan lẹ́kọ̀ọ́, anybody bá lẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀, ìtẹ́niyẹn sí ò dá là ń sọ. Ṣùgbọ́n tá a wá ń sọ ni wípé setting tó wà ń bí iṣẹ́ kò jọ setting ibi tán ti ń júkò mọ́ra wọn. Ní tá à ń sọnù tó bá gbọ́ yé, mo rò pé ó yí ọ. So ó mọ àwọn òkú EndSARS àbí tó wá mọ òkú tó wá mọ̀ wípé tó bá mi tán ti ń ju òkò máwọn èèyàn, èèyàn ò ní dúró náà. Wọn lè mọ̀ ju kò kí setting yóò mọ̀ dàrú náà jẹ́ ń dá padà. Ní tá à ń sọ fún ọrùn tó bá mọ tá à ń sọ gbowó bíbá yìí padà.
Ẹni tí lẹ́kọ̀ọ́ alẹ́ Ògbómọ̀ṣọ́ lọ́yọ̀ọ́. Ẹni tí lẹ́kọ̀ọ́ kò ní dá fún.
Sẹ́rí setting àwọn èèyàn mọ́ ṣe dúró wọn, àwọn èèyàn ò kúrò lójú ibi tán wà. Tó kò 10 bá wá, àwọn èèyàn tẹ́ ń wò tán dúró yìí, tí òkò 10 lásán bá wá sí direct wọn, wọn ò fọ̀n ká. Tó kò márùn bá wá sí direct wọn, wọn ò fọ̀n ká. Ṣùgbọ́n tẹ́nibọ́dì bá lẹ òkò níbẹ̀, wàlọ́ọ̀hì, ó ń tọ́ wọn ò sí dáadáa. Eléyìí sọ wípé stay away from Ògbómọ̀ṣọ́ issue. Dey play. Èmi kàn fẹ́ sọ pé kinní pé àṣẹ̀ṣẹ̀ wájọ bẹ̀rẹ̀ nítorí mo pé mo lè mọ́ra yìí náà ni, ṣùgbọ́n stay away kò lè work fún mi. Kódà I will stay in and I will stay glue. Ṣé glue náà ni kéèyàn gan pamọ́ nǹkan sáà mọ́ super glue. So I just stay there náà ni. Wọ́n kọ́ ló sọ pé stay away. Who are you? Who you be? Wetin be you? Ẹgẹ́ ti rí sí báyìí. So n tá à ń sọ òun nìyẹn wípé tó bá jẹ́ wípé ibi tí torí wọ́n ṣe ń propagate pé wọ́n ń lẹ òkò yẹn, ká pé irú òkò báyìí àti báwọn yẹn ṣe ń sọ ni, àwọn èèyàn ò lè stay báyìí o. Ẹ gbàgbé ẹ, wallahi, àwọn èèyàn lè dúró báyìí, àwọn èèyàn ò fọ̀n ká ni. Ẹja mọ gbọ́ lọ, ẹja mọ gbọ́ lọ, ẹja mọ gbọ́ lọ.
Ẹni tí lẹ́kọ̀ọ́ alẹ́ Ògbómọ̀ṣọ́ òmu. Ẹni tí lẹ́kọ̀ọ́ alẹ́ Ògbómọ̀ṣọ́ lọ́yọ̀ọ́. Ẹni tí lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ tí ẹ̀ dáná o. Ṣé lóyún ọ̀rọ̀ nu tẹ́lẹ̀ ni?
Ẹgbẹ́ ìṣe àkókò ṣe fún mi. And HLA ti wá síbí tẹ́lẹ̀. Ṣé ìgbà tó mo sọ yẹn ni ó ti wá síbí, ó sọ yìí pé nǹkan tí ní ibi ìṣòrí báyìí tó.
Ẹ wọ́n gbọ́ mi, ẹnìkan comment, ó wá ní ṣèbó níyàwó mẹ́ta sọ wípé wọ́n lẹ òkò ni. Àwọn èèyàn náà ń pariwo pé wọ́n lẹ òkò so ti yé. Ṣùgbọ́n sórí táwa ń sọ ni wípé àwa mọ investigate ni setting táwọn èèyàn wà nígbà tán sọ wípé wọn ẹni tí ń lẹ́kọ̀ọ́ lọ́wọ́ múná làwọn èèyàn wà. Èmi sì tún sọ sẹ́, tán bá lẹ òkò márùn àbí 10 sáàrin ibi, kábíyèsí gangan ò ní dúró. Tẹ́nibọ́dì bá wá lẹ òkò ní bí o, mo tún sọ ìntànà bí ìkọ́ wa kọ̀ tẹ́lẹ̀. Kí ló tún fẹ́ gbọ́ tó tún jù yẹn lọ? Bòmọ́kọ́ fẹ́ fi rinlẹ̀ wípé ọ̀nà sórí pé ẹnìkan ní kí n mọ̀ dá sí issue yìí o, wípé yọ padà die down, pé kinní kan mo rẹ́ nìyẹn, mi ò bóyá Christian lẹ́ni àbí kí lẹ́ni yẹn jẹ́ o. Àwo ò ní mọ̀ wo ohun tó kàn wá mùsùlùmí ká dákẹ́. Tá a bá láǹfààní àti sọ̀rọ̀, á sọ̀rọ̀ náà. Mo rò pé yé ní tá à ń sọ lásán nìyẹn. Gbọ̀n tá bá lẹ́kọ̀ọ́ ń bẹ́ ṣẹ̀yà ní ẹni tó bá lẹ́kọ̀ọ́ ń bẹ́ o, ẹni yẹn ò ṣe dáadáa, kò sì tẹ̀lé Ọlọ́run wí àtànábì wí. Mo rò pé yé kí ló fẹ́ mọ̀ lẹ́kọ̀ọ́ fún Ẹni àpọ́nlé ni kábíyèsí náà, kí ló fẹ́ mọ̀lẹ́? Ó gbọ́ nǹkan tó fẹ́ sọ ni, kò jù bá ń lọ. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé claim pa àwọn mùsùlùmí, àwọn lẹ́kọ̀ọ́, àwọn lẹ́kọ̀ọ́, kìí ṣe ń gádùn yìí. Bóyá nìkan ló kó ayé rọra fẹ́ sí lórí ló ń pariwo ẹni tí bá ń lẹ́kọ̀ọ́ Ọlọ́run mú o, àbọ̀mọ kan ló kàn rọra tàkó rọ́bà. Ṣùgbọ́n ní wọ́n ṣe ń propagate pé wọ́n lẹ òkò mọ́ kábíyèsí tí wọ́n ń gbé káàkiri yẹn, kìí ṣe ní setting yìí tá à ń sọ nìyẹn. Àbí kó jẹ́ wípé tí nǹkan bá ṣe ẹ̀ṣẹ̀lẹ̀ lẹ́yọ kan, ẹ mọ́ sọ di mẹ́wàá gbàdẹ́ ìṣesù ní tá à ń sọnu. So but ní setting yìí tán bá da òkò bó bí mo fọlọ́ bá búra, ọlọ́pàá kò ní dúró náà. Ó mọ tán pè ní pọ́njú ko òkò wá jẹ́ bọ́ǹsì. Wọ́n mọ̀ lẹ́kọ̀ọ́ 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 lẹ́kọ̀ọ́, wọ́n làwọn mùsùlùmí wọ́n ń lẹ́kọ̀ọ́, wọ́n ń lẹ́kọ̀ọ́, wọ́n ń lẹ́kọ̀ọ́. Setting yẹn, ọba ò sì kúrò lójú kan tí wọ́n wà. Kí ni ń ṣe yín náà? Wọ́n tí mọ̀ lẹ́kọ̀ọ́ báwọn. Ṣùgbọ́n ẹni tí bá ń lẹ́kọ̀ọ́ kápó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wàláhì ẹni yẹn ò ṣe èèyàn dáadáa, kò dẹ̀ ṣe nǹkan tó dáa. Nítorí bá tó wá fẹ́ lẹ́yìn ìgbà ẹnìkan wá ní mo sọ pé wọn ò lẹ́ oko. Ìgbà tí mò ń ṣàlàyé bọ̀, mo ní ẹ rí i pé bí wọ́n ṣe ń bọ̀ o, wọ́n ju kí ni o, wọ́n ju oko. Mo ní ẹ sì já mọ́ wò lọ ná. Àjọ analyse bí mo ti wò tẹ́lẹ̀ kí n tó wá ṣe program, àgbogbo ẹ̀sẹ̀ ń wò ni mi ẹ̀sẹ̀ mọ́ wò náà.
A fẹ́ kó yín kúrò nínú ìṣẹ́, a fẹ́ fi yín sínú kìnìún. Báwo ni ẹ?
Ẹ dákun ti lọ lọ, ẹ dákun ẹ ti.
Alákọ̀ọ́kọ́ ni wípé mi ò wábí láti wá analyse ọ̀rọ̀ tí kábíyèsí tí wọ́n ń sọ, tó pé àgbàlagbà ni wọ́n, ọba ni wọ́n, ẹni yìí ni wọ́n láwùjọ. Tó bá dẹ̀ ti jẹ́ ní yìí, kò gbọ́dọ̀ kan lábùkù. Tó rán sọ̀rọ̀ kan wípé a fẹ́ kó yín kò nínú ìṣẹ́, a fẹ́ kó yín lọ sínú inú kìíní, ìyẹn ò kan èmi. Ọ̀rọ̀ àwọn tán jọ ní ìlú wọn ni ẹja mọ́ gbọ́ wọn.
A fẹ́ ṣe nìyẹn, a fẹ́ upgrade ibí yìí. Ṣé rí ibí yìí, òun ni mò ń gbà kọjá lójoojúmọ́. Tí n bá rí ibí yìí, inú mi máa ń bàjẹ́. Nǹkan tá a wá fẹ́ ṣe ní ibí, òun ni wípé ká tún ṣe kí ìṣẹ́ẹ̀dì tó fi rí bí eléyìí, ká kọ́ ilé tó jẹ́ cement. Kò ń ṣe ilé tó máa máa jò báyìí. Nítorí tí bá ń lọ kọjá bí ìdílé tó fi ń ṣe àyẹ́sí mi, mo wò pé kí ni mo lè ṣe fún àwọn tó wà lórí tí inú wọn fi lè dùn. Across the road níbẹ̀ yẹn, à ń kọ́ kínní, à ń kọ́ ọjà tuntun síbẹ̀. Mo jẹ̀ wí pé ibí yìí, ká kọ́ nǹkan tuntun sí ibí náà, òun ni. Tí wọ́n bá ní ká má kọ́, àní kọ́ ní ìsìn, kò sí wàhálà o. A fi yín sílẹ̀ nínú ilẹ̀ sílẹ̀. Blọọkì tí blọọkì wa àkókò àlọ́kọ́ níbò mi, kò sí wàhálà. Ṣé nǹkan tí mo sọ yìí?
Ẹ já gbọ́rọ̀.
Ẹ má bínú, kò sí voice ń bẹ látàárọ̀, kò sí voice ń bẹ, wallahi mo ẹ̀ṣẹ̀ rí ni o. Àwọn ẹ̀gbọ́n tí mo comment jẹ́ wò náà, ẹ jọ̀ọ́ má bínú. No voice, no voice, no. Àwọn èèyàn tí ń comment. Ẹ má bínú, tí ń sọ̀rọ̀ báyìí. No voice, no voice, no. Àwọn èèyàn tí.
Ẹ bá wa tẹ like, love and share, wa share program yìí torí tọ́lọ́. So pẹ̀lú nǹkan tí kábíyèsí sọ yìí, ibi tí mo sọ, mo rántí ọ̀rọ̀ yẹn, ó ti pín méjì. Èmi dẹ̀ ti ṣèwádìí tèmi, èmi sì wà pẹ̀lẹ́yọ kan. Even pẹ̀lẹ́ èyí tí kábíyèsí wa sọ náà, òun náà tún wá lálàyé. Mo dẹ̀ sọ wípé wọ́n sọ̀rọ̀ kan, tọ́rọ̀ yẹn tóbi tí mo dẹ̀ gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀. Ṣé rí, wọ́n ń pẹ nìkan ní Olúwo Àràbà bí Àràbà Olúwo àbí Àràbà ń bí ìmẹ̀ tí ń jẹ́nu gbogbo ẹ̀. Kábíyèsí wọ́n fẹ́ fẹ́ nìyẹn joyè, àbọ̀n sì ti fẹ́ fi joyè ni. Kábíyèsí wa ní sẹ́rọ̀rọ̀ eléyìí ni kí wọ́n dìbọn kí pé kó rí bẹ́ẹ̀ tó tẹ́ bá kẹ́lẹ́ bá mọ̀dí táwọn èèyàn yìí tán ń pariwo, kẹ́lẹ́ bá mọ̀dí tí wọ́n fi ń pariwo, kẹ́lẹ́ bá mọ̀dí tán fi sọ wípé wọ́n fẹ́ wá kọ́ ilé àwò síbẹ̀. Wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Kábíyèsí táwọn náà dẹ̀ ń sọ nǹkan tí wọ́n ń sọ yìí náà, àwọn náà mọ nǹkan tí wọ́n ń sọ. Ó yé ọmọ tí ń sunkún, ó sì yé ìyá rẹ̀ tí tún ń lù wípé mo ní o dákẹ́ ẹkún, torí kìí ṣe gbogbo ìyá ní mọ́ rẹ ọmọ o. Tọmọ mi bá ń sunkún, ẹlòmíì ó tún nà sí. Mo ní mọ́ sunkún mọ́, yóò tún fún lábàdà. Wọn ni à nígbà tẹ́ ni ó mọ́ sunkún mọ́, tẹ́ ẹ tún nà, yóò mọ́ sunkún náà ni. Ẹni yẹn wá fẹ́ fi jẹ oyè, torí ká mọ́ kẹ́ẹ̀kan mọ́ gbàtàn jẹ pé ẹ but nítorí fẹ́ ṣe síbẹ̀ ẹ ṣé kí wàá ṣe nǹkan tó ṣe ni kò sẹ́sẹ́ rí. Kìí ṣe pé àwọn èèyàn náà ò ní làákàyè. Bó lẹ́nìkan ó ṣe rí pé ibì kan fẹ́ develop tí ó wàá sọ pé kán mọ́ bóun ṣe bó ní ó ṣe develop. Ó yẹ ká mọ̀ ṣẹ́ rí àwọn nǹkan kan wà tá a bá ń gbọ́, ó yẹ ká mọ̀ pé ní ìsìn téèyàn bá sọ fún mi wípé òun yàwó mẹ́ta o, mo fẹ́ ra ẹ̀ mọ̀jẹ̀, mo fẹ́ ìfẹ́ lo èmi, ẹ jẹ́ ń lo ẹnìkan, torí èmi lè ní reason tèmi lè fi sọ pé mi ò fẹ́ rò, ẹ jẹ́ ń lo ẹnìkan. Kẹ́nìkan rẹ́nìkan ní ìsìnkú ní ah, pẹ̀lú bí Nàìjíríà ṣe rí yìí o, mo fẹ́ ra ráìsì àpò kan fún wa àti fámílì rẹ̀. Àwa rẹ̀ ni ìyá rí pé tí ò ní ni ó wá rí jẹ́ ti pé òun ò fẹ́ ráìsì. Fẹ́ni tó bá ní ọpọlọ tó pé, ó yẹ kó ṣèwádìí pé wáyìí tó fi rìjẹ́ẹ̀tì ráìsì àpò kan tá a sì mọ̀ pé ò ní lásìkò yìí. Ṣé àwọn ọ̀rọ̀ kan wà tó ṣe wípé ó yẹ kó yé wa náà? Pèmí kan máa wò báwọn èèyàn kan ṣe máa ń ronú gbà mí wípé àwọn mùsùlùmí, àwọn kinní kan, kéèyàn lòun fẹ́ develop ibì kan tí ó sì ṣàǹfààní fáwọn tó ní kan wá ní rárá ẹ̀ mọ̀ bá wa develop ẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ó yé ọmọ tí ń sunkún, ó sì yé ìyá rẹ̀ tí tún nà sí wípé sẹ́ẹ̀ àní ó dákẹ́ ẹkún mọ́, pariwo mọ́. Ẹgbọ́n kábíyèsí ní a fẹ́ mú yín kúò nínú ìṣẹ́, a fẹ́ bá yín develop ẹ̀. Àwọn tó wá fẹ́ bá develop wa ní rárá o, àfẹ́. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó nídìí nìyẹn náà. Àbí wọ́n ní o wá jẹ sàárà olọ́jọ́ wọnú, sẹ́pọ̀ náà ni o mú wá ní àbíyọ̀? Ó yẹ kó mọ̀ pé tán ní wá jẹ sàárà tó ní ọjọ́ wọnú o, ó nídìí tí fi ń sọ bẹ́ẹ̀. Bó náà ṣe fẹ́ ṣe nǹkan fún yàn téèyàn ó ṣe kí ni o, téèyàn ó rí jẹ́ tiẹ̀, tí ó bá ní nǹkan téèyàn rí tó fi wò wípé ẹ mọ́ ṣe kinní yìí o, ẹ mọ́ ṣe fún mi, ẹ jẹ́ ká ẹ ṣe èyí ó ṣe ẹ̀kọ́ kọ́ ro nǹkan tí bá ń sọ ná. Ìfà nínà kíjọba fẹ́ bá wa da títì iwájú ilé mi, kí wá ní ẹ mọ́ dá o. Sẹ́yìn kó yẹ kó lè wo wípé tí ẹ bá ṣe pé nǹkan bá ń sọpọlọ mi o, tí ẹ bá ṣe pé èèyàn bá yí lórí, ó yẹ kó mọ̀ pé nǹkan kan wà behind ẹ̀ nínà. Ẹgẹ́ ti ní ìsìn báyìí, ní ìsìn ó ṣẹlẹ̀ ládùúgbò tèmi ń gbé. Kí ló ṣẹlẹ̀ ní wípé ọ̀nà kan ń bẹ tí ò da, ẹnìkan fẹ́ ṣe ọ̀nà torí bóyá lè mọ̀mọ́ rẹ̀ náà sọ pé ń bẹ lọ́nà àdúgbò òun, ṣùgbọ́n òun tiẹ̀ kò sí, ó dà pé kò sí ìjọba mọ́, ó ti kú ìjọba, ó wá fẹ́ da ọ̀nà gbogbo àdúgbò àwa toró ló lọ. Ìjọba wa yarí wípé kò lè da gbogbo ẹ̀, pé kó dàbì kan kó fi bì kan lẹ̀. So ó yẹ kó mọ̀ wípé ìjọba tó bá dà wọ́n mọ̀ wípé ó ní nǹkan kan tí ó fi àfẹ́ẹ̀tì àwọn ni, sì mọ̀ pé dáadáa ló fẹ́ ṣe fáráàlú, ṣùgbọ́n wọ́n mọ̀ pé yóò àfẹ́ẹ̀tì àwọn náà fi ní wọ́n ṣe kí ni o, náà fi ní kó mọ̀ dá. Ẹ kọ́kọ́ ronú sórí tọ́rọ̀ bá kọ́kọ́ ṣẹlẹ̀, kọ́kọ́ ronú ná pé kí ló lè fà á. Bí kan sọ nísìn wípé kẹ́nìkan o kó wá kí ẹjá sọ̀rọ̀ bíi President Bola Ahmed Tinubu, Wọ́n wá rí ọmọ tálíkà kan, wọ́n wá ní àwọn ò mọ̀ọ́ràn níléèwé, àwọn fẹ́ fún scholarship. Ìyá rẹ̀ wá rẹ̀ yarí pé o ò gbọ́dọ̀ gbà á. Ṣùgbọ́n àwọn yóò sọ pé, ah, ìyá jòónú sóòsì ìyá wèrè. Ó ní ìyá wèrè, mo mọ tí mò ń ṣe. Ó nídìí. Ìwọ gbọ́n ọ̀kọ́ wò wípé wọ́n ti tẹ́sí orí orí pé kò yí lórí. Ó wàá wò pé kí nídìí? Ah, àbí sèmi nìkan ni ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ yìí, sọ̀rọ̀ mi ń yé yín sábẹ́ mi nìkan lọ̀rọ̀ mi ń yéra mi ni? Ah ah, Yorùbá dẹ̀ mọ́ sọ wípé ìfẹ́ ó ṣàgbà kí ni mo bùn ọ. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé àwọn tán dìde nínú àwọn mùsùlùmí yẹn o, ó ní tán rí tán fi reject offer yẹn wípé wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan yẹn síbẹ̀. Yes, ó ní nǹkan tí wọ́n rí náà, yóò sì yé yín dáadáa. Ẹ mọ̀ wò, Olúwo Àràbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ní wọ́n fẹ́ fi joyè. Kábíyèsí wa ní ẹni tó bá fẹ́ jẹ oyè o, ó gbọ́dọ̀ ní nǹkan wo ni yóò ṣe sílùú. Ilẹ̀ ibi tẹ́ ẹ rí tí kábíyèsí lọ, òun ni wọ́n wá bùn Olúwo Àràbà wípé kó lọ kọ́ nǹkan síbẹ̀. Làwọn yẹn wá yarí wípé ilẹ̀ mọ́sálásí lẹ fọwúro Àràbà kó wá kọ́ nǹkan sí. Ẹ mọ̀ túmọ̀ rẹ̀ ni. Ṣé ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín? Tán bá ń yarí pé kán mọ́ kọ́ nǹkan síbẹ̀, kán mọ́ kọ́ nǹkan síbẹ̀, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Màdẹ́sọ̀dì fún yín nísìn, yóò yẹ yín náà. Ẹ bá share program yìí torí tọ́lọ̀, like, love and share. Ẹ jọ̀ọ́, kó tó di pa lọ, àwa tá a bá fẹ́ ṣe, torí àwa gbọ́dọ̀, a gbọ́dọ̀ sọyún, àwa tá a bá fẹ́ ṣe online class, bóyá fún àwa ni àbí fún àwọn ọmọ wa, àbí ẹni tá a bá mọ̀ tá a rò pé ah, ó nídìí kí ni o, online class yìí, so kí wọ́n message mi lórí WhatsApp pẹ̀lú 09031324112. Mo fẹ́ tẹ nọ́mbà yẹn sójú screen ká mọ̀ rí: 09031324112. Òun ni nọ́mbà mi. But tá bá ti message mi lórí WhatsApp, torí tọlọ́run mo mọ́ ń sọ náà ní gbogbo ìgbà, tá bá ti message mi lórí WhatsApp, ká sọ wípé mo message yín o torí online class. Kákan mọ́ message mi lásán, ìní mo lè mọ́ reply. Ọlọ́run dẹ̀ rà níyàn mi pé kìí ṣe ti kíni o, kìí ṣe ti gbéraga. Mo lè mọ́ ṣe kíni o, mo lè mọ́ reply, kìí dẹ́ ṣe ti ìgbéraga. Mo rò pé ó ti yé. So ẹ̀jọ̀, mò ń bọ̀. Ó sì yẹ kí n ti, ó yẹ kí n ti ń bọ̀ o. Ẹ má bínú torí tọ́lọ́run. Edit, ń bọ̀, for online class. Okay náà, mẹ́jọ ká má bínú, òun náà pàtàkì. Bí tá à ń sọ ṣe pàtàkì ló náà ṣe kí ni o, ló ṣe pàtàkì. So 09031324112, òun ni nọ́mbà tí òun lẹ̀ ń wò yẹn, 09031324112. Á gbé kó mẹ́ láìpẹ́. Tá a bá fẹ́ kọ́ Arabic ní, Quran ní, fún àwa ni àbí fún àwọn ọmọ wa, ká message mi, mo fẹ́ kọ́ 09031324112 nípa kí ni, online class. So ẹni tó wá fún nílẹ̀ yìí, òun ló wá fẹ́ lọ kọ́ nǹkan síbẹ̀, òun sì ló kó block lọ́bẹ̀. Ẹgẹ́ sẹ́ẹ̀rí, wọ́n lè sọ pé wọ́n bùn lágbájá ní nǹkan, ó wá lóhun ò fẹ́. Ó gbọ́dọ̀ mọ̀dí tó fi lóhun ò fẹ́ náà. Tí èbá ṣe ti gbéraga o, yóò nídìí. Ẹ̀yin ò wá fẹ́ gbọ́ dí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ọ̀rọ̀ tó sọ pé kábíyèsí sọ, tí wọ́n bá fún ẹnì yìí, olúwo kinní kan àràbà, tán bá fún, tó bá lọ kọ́ nǹkan síbẹ̀, wọ́n ní ẹlòmíràn shopping complex ò fẹ́ kọ́ síbẹ̀. Kábíyèsí ṣe sọ̀rọ̀ kankan, wọ́n ní bẹ́ẹ̀ bá ní amọ̀kọ àníkọ́, ṣùgbọ́n àkọ́ Tí n bá sì ń jọba o, màá kọ́ ẹjọ́. Bó o lè yẹn ṣe fẹ́ ṣèyàn lóore tán ní ìfi oore tó wá di pé àní ṣe fún ọ lágídí. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹni tí ń sọ bẹ́ẹ̀ náà ní tóun náà gbàlérò o. Sọ̀rọ̀ yìí clear, màá sọ tí ó yé wa. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ bá wa share program yìí kó jàǹfààní fáwọn èèyàn. Like, love and share. Àti sọ́lá ìmọ̀ye gbà fáǹfààní káwọn èèyàn lè bá gbọ́n tá à ń sọ ni, kò sí nǹkan mímẹ́ tó jù yẹn lọ. Ànábì rẹ̀ sọ wípé ẹni tó bá fọ́n dáadáa ká sọ́dọ̀ àwọn táwọn èèyàn mí náà fi ń ṣe, ìwọ náà ó gbà ládàá o. So bó mo ń lọ ni wípé ẹ mọ́ gbọ́ mi o, ó fẹ́ ṣe mí lóore, mo ní o mọ̀ ṣe, torí pé mo rí wípé oore rẹ̀ yí oore tí ò pè mí ni. Ẹni tó fẹ́ ṣe mí lóore wá ní rárá o, àní ṣe fún ọ lágídí, even bí n ṣe ní ìsìn sì ṣe lọ́jọ́ iwájú. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ẹni tó lòun ò fo oore mọ̀ tí ń ṣe, ẹni tó lòun ò ṣe oore lágídí náà ó ní tó fẹ́ gbà ń bẹ̀. Ṣèbí yẹn lè lọ sọ oore síbò míì. Olófẹ́ yọmí kò nù sẹ́, mo ní nkó, mo nínú sẹ́ ni mo fẹ́. Ó wá ní ànílágídí ń yọ kò nù ẹ̀. Àà sóní tó fẹ́ gbà ń bẹ̀ ni lọ yẹ lómi kò nù sẹ́ náà fèmí lẹ̀ gbà tí èso ọ̀ràn ni. Ṣùgbọ́n olúwa àràbà yẹn náà fúnlẹ̀ yẹn kó lọ kọ́ nǹkan bẹ́ẹ̀. Ẹlòmíì náà mùsùlùmí ò ní ẹ kápólúwo àràbàbá ni wọ́n fún. Ṣèbó náà ó kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀ ni lẹ́gbẹ̀ẹ́ ní ilé orí ilẹ̀ mọ́sálásí. Gbọ́ mi, kábíyèsí wa sọ̀rọ̀ kan. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, àwọn mùsùlùmí tán wà ń bẹ̀, àbáwọn èèyàn tó wà ń bẹ̀, àwọn èèyàn tó wà ń bẹ̀, kí n sọ bá wọn, wọ́n hó, wọ́n ní wìyàrá sí ọ̀rọ̀ yẹn ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò correct. Ẹlòmíì ò ní wà tí mo lórí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n parọ́. Wallahi, kábíyèsí ò parọ́ fọ́rọ̀ tán sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Ṣé n tuntun sọ? Kábíyèsí sọ̀rọ̀ kan, mọ́ gbọ́ mi, kábíyèsí sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò wúlò. Sọ́rí láti sọ torí kìí ṣe èbú, wallahi kìí ṣe èbú. Ó rí pé mo sọ wípé ọ̀rọ̀ tán sọ rí bẹ́ẹ̀, òdodo lọ̀rọ̀ tán sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò wúlò síbi tán fẹ́ lò sí. Sórí pọ́ìntì kan náà ní mo tẹnu mọ́. Ẹ fẹ́ ṣe nǹkan fáwọn èèyàn, wọ́n láwọn ò fẹ́ nǹkan ọ̀fẹ́ sí ni ẹnìkan mú nǹkan kan wá. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó nídìí tán fi láwọn ò fẹ́ náà, wọ́n mọ nǹkan tán ń ṣe náà. Ẹ̀yin wá ní à bí n ṣe ní ìsìn o, ń padà ṣe àgbò tó tìtàdí mẹ́yìn lọ̀rọ̀ mi, kì í ṣe pẹ́rù jàǹbá mi o, nǹkan fẹ́ kí wàá ló ṣẹlẹ̀ ní o. Bó ló ṣe fẹ́ ṣe mí lóore tí mo ní mi ò fẹ́, tó ló ṣe lágídí, ajẹ́pọ̀ ní tó fẹ́ gbà ń bẹ̀. Olófẹ́ kí n kú sínú ìṣẹ́, mo ní òfin mílẹ̀, mo fẹ́ kú bẹ́ẹ̀ o, onírárá sẹ́ ń wọ lágídí. Kí ló fẹ́ gbà ń bẹ̀ tó fẹ́ wọ mi lágídí? Fi mí lẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí ṣe jẹ́. Ẹni tó lóun ò fẹ́ nǹkan, ẹ̀yin èèyàn ẹ mọ̀ wípé wọ́n nídìí tán fi sọ. Ẹni tó lóun fẹ́ fún wọn lágídí pé mọ́ fẹ́ bọ́n kọ̀ wọ́n ó gbà, ó yẹ kẹ́ ẹ mọ̀ kó nídìí tí fi ń sọ. Ó yẹ kẹ́ ẹ mọ̀ náà. Ṣèbí tán bá kán èèyàn lábùkù lórí oore téèyàn fẹ́ ṣe fún yàn, síbi tó yẹ kí n sọ ni pé ah, ayé mọ̀ ìyá láì mo rí o, ìǹsóore mọ́, mo yọ pa mi, mo yọ sẹ́ mi, kí n tó wá ní kí n bá ṣe ní ìsìn o, ń padà ṣe létà. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé lọ́kàn yín ó ní tí mo fẹ́ gbà ń bi oore tí mo fẹ́ ṣeun. Mo ní àjẹ́ńdà mi, ibi tí mo lè sọ oore fún pọ̀ o. Mo ní ẹ torí àwọn tí wọ́n wà níbí tí máa ń kọjá lọ gbogbo àwọn máa ń kí mi, mo wá pé kí lèmi náà lè ṣe fún wọn láti fi ṣe wọ́n lóore. Wọ́n wá ní à, oore tí mo fẹ́ ṣe yín ni pé mo fẹ́ bá yín da títì yín o. Wọ́n wá ní àfẹ́ àfẹ́ àfẹ́, bàbá olówó àfẹ́, mọ́ bá wa da títì mọ́ wà mí wá ní bẹ́ẹ̀ fẹ́ lẹ́rọ̀ ẹ fẹ́ lélẹ̀. Lásìkò ìgbà tó bá sì jẹ́mi náà, mo sì lówó ládùúgbò yìí o, yín sì rí i pé mo ṣe o. Ṣé oògùn owó mo ṣe ni tó ṣe wípé wá ní nínú mo fẹ́ sọ lábáwá, nínú kọ̀ǹdíṣọ̀ oògùn owó mi ni wípé mo gbọ́dọ̀ da ọ̀dà o sójú ọ̀nà ilé bàbá Adépọ̀jù, kọ́lọ́ wa fọ̀run kẹ́ wọn. Àgbà tí ìṣògùn owó, mo sì lè lọ sóore mi síbòmíì nígbà tí ilé ìlówó òfin oore, àbí bó ní ṣe fẹ́ sóore fún yàn tí ó kàn mí lábùkù pé òun ò fẹ́, tí wà ní ànílágídí sẹ́ mo gbọ́dọ̀ ṣe fún ọ. Ẹgẹ́ ti rí ìsìn báyìí. So ó ní kinní náà, and ọ̀rọ̀ tá a bá ti kọ tán, àwọn tó wà ń bẹ́ẹ̀ náà ni wọ́n sì wà ń bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ò tú tèdè sánmọ̀, ọ̀rọ̀ kò tú. Àwọn tó wà ń bẹ́ẹ̀ náà ni wọ́n wà ń bẹ́ẹ̀. Kódà wọ́n lè wà ń bẹ́ẹ̀ nígbà tán bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, torí ẹni tó kọ ló ní o, ẹ má gbàgbé, ẹni tó kọ ló ní.
Tó bá wá ní donated, àlókọ rẹ̀ sí ń bẹ́ńbẹ́. Ìjọ tó bá ní ìfẹ́ kẹ́ tàntẹ́ǹtà mọ́, gbogbo yẹn kú òun bẹ́ẹ̀, tọba làṣẹ, ìfẹ́ fẹ́ lọ ọba tí lágbájá kan làṣẹ, gbogbo yẹn kú òun bẹ́ẹ̀, nǹkan báyìí la fẹ́ mọ́ ṣe ń bẹ́ẹ̀. Nígbà tó ti kọ́ tán, ẹ̀ nílé sọ̀rọ̀ mọ́. Ìgbà tí ò tí ì kọ́ náà lẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń pariwo yìí. Tó bá ti kọ́ tán, ẹ̀ lè sọ nǹkan kan mọ́. Gbogbo ohun tó bá wù wọ́n náà mọ́ ta. Kódà wọ́n lè mọ́ ta pàrágà lórí ilẹ̀ mọ́sálásí, lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí níjọ́ Jímọ̀. Ṣùgbọ́n ọba wọn, ọba Ògbómọ̀ṣọ́ mú ọ̀rọ̀ kan wá sẹ́. Ọ̀rọ̀ tán mú wá yẹn, ẹ rò pé mùsùlùmí ló sọ ni. Wàláì, ẹ rò pé mùsùlùmí ló sọ ni. Àwọn táwọn fẹ́ ṣe online class o, ká pè nọ́mbà yìí 090 30, ká message nọ́mbà yìí lórí WhatsApp 090, bóyá fún àwa ni àbí fún àwọn ọmọ wa. Àǹkọ́ ọmọ ní Kúránì, àǹkọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àìkọ́ ọmọ ń jálábì níta, àǹkọ́ ọmọ nìkan ní nǹkan gidi tí ó ṣàǹfààní fọ́bọ láyé bí àti ọjọ́ gbèǹde àlìkìyámọ̀. Mo rò kọ́rọ̀ mi ń yé, so mo fẹ́ ẹ lọ sànú. So ó fẹ́ sọ̀rọ̀ fún mi, mo ní ń fẹ́ ìwọ wá ló ṣe fún mi lágídí. Definitely agenda mi ló ní náà lọ sẹ́gbò mi. Wọ́n wá fún ẹni yìí, wọ́n fún nílẹ̀, wọ́n ní kó lọ ṣe nǹkan sórí ilẹ̀ mọ́sálásí, gbogbo gbọ́dọ̀ ṣe nǹkan sílùú. Ló jẹ́ ká mùsùlùmí yìí ó yarí wípé wọ́n fẹ́ wá kọ́lé awo síbẹ̀ ni. Even kò mọ̀ jẹ́ pé wọ́n fẹ́ kọ́ shrine bẹ́ẹ̀, táláwo bá kọ́ nǹkan bẹ́ẹ̀, ilé awo náà tí báwo náà ló nílé, ilé awo náà ni, awo náà ló nílé. Kábíyèsí wá sọ̀rọ̀ kan yìí tí sọ̀rọ̀ yìí sì gbọ́dọ̀ gbàgbé. Sẹ́mọ̀ pa sọ pé lẹ̀ mọ́sálásí ni, àwọn náà wá proof pé lẹ̀ mọ́sálásí ni pẹ̀lú kẹ́límọ̀ tán sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ òdodo ni tó ṣe wípé ẹ tó sọ ìtàn fẹ́ lò fún kò ṣiṣẹ́ ń bẹ̀. Ìwọ tó wọ́n pè mí látògbòmọ̀ṣọ́ àyín tàbẹ́yìn tẹ́ tó rẹ̀ pọ̀, ẹ tó lè pè mí okú mọ̀. Àfi tó bá pa ẹni yẹn náà ìkan wà. Kódà mo ṣẹ̀rù kó fẹ́ sàn online class ni, kò sí pé tí o fẹ́ gbé mi sẹ́tán ìsìn ìdálóhùn kọ̀ọ̀kan mi. Ìgbà tí èkó ṣe pé bóyá ẹnìkan ló gbéṣẹ́ fún mi, I'm a boss on my own, nobody to gbọ́n mi ń ṣẹ́. Mo kàn lè ṣe findings lẹ́nu èèyàn pé ẹ gbọ́, ṣé báyìí ni, ṣé báyìí ni, ṣé báyìí ni, ṣé báyìí ni. So ọba ní ẹ lọ wo Kaaba. Ó yẹ kí n play ibẹ̀ gan ni, ṣùgbọ́n ọjọ́ ti lọ. Ẹ mọ gbọ́dọ̀ yìí o. Ẹni tó bá gbọ́rọ̀ inú àwọn mùsùlùmí yóò ní, but òdodo ní kábíyèsí sọ náà. Ẹ̀kẹ́ ti ní ìsìn báyìí. Ọba ní ẹ lọ wo Kaaba, àìmọye hòtẹ́ẹ̀l tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kíni o, tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Kaaba tán jẹ́ àwọn hòtẹ́ẹ̀l tó dúró déédéé. Àwọn èèyàn wá ní wọ́n hó ṣẹ́ẹ̀sì mọ̀ pé òdodo ni lóòótọ́ ní haram. Àìmọye hòtẹ́ẹ̀l níbẹ̀ ní haram ní Saudi Arabia tẹ́ rí yẹn. Ẹ jẹ́ n ṣe ẹ̀wá àwọn kan wá kí n fi hàn yín gan. Ẹ jẹ́ n wá àwọn kan wá kí n fi hàn yín tẹ́ fi mọ̀ wípé lódodo hòtẹ́ẹ̀l ó wà ní ẹ̀gbẹ́ haram. Ṣùgbọ́n sọ wúlò níbi tí ọba ti fẹ́ lò yìí, ẹ́ rí i pé ó wúlò. Àwọn hòtẹ́ẹ̀ tó gbáskì, àwọn confam hotel lóòótọ́ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ haram o. Wàláì, àwọn hòtẹ́ẹ̀ tó jinlẹ̀ dódódó wọ́n bẹ ní ẹ̀gbẹ́ haram. Ẹ jẹ́ n fi eléyìí hàn yín. Mọ̀ pé mi Saudi mò ń gbé àti Nàìjíríà, gbogbo ẹ̀wà tá a mọ̀ mọ̀ òdodo ni àwọn hòtẹ́ẹ̀ ń bẹ ní haram. Ṣùgbọ́n ǹjẹ́ àwọn hòtẹ́ẹ̀ tó wá wà nínú haram wọ̀nyí, òwò ẹ̀tẹ̀rí ẹ̀rí àwọn èèyàn yìí gan, wọ́n fọ́ ní ìgbà mi, wọ́n kò fọ́ ní ìdó, kò fọ́ ní, kò fọ́ ní. Ń bọ̀, mo fẹ́ wáìdì fọ́tò yìí dáadáa kó clear, kó ń kálukú náà rí. Ẹ wò, ẹ wo, ẹ wo bíbáyìí, fọ́tò tẹ́ ẹ wò yìí, Saudi nìyẹn o. Hòtẹ́ẹ̀ yìí bó ṣe wà yìí, haram ló wà. Kó lè wà lè wá sùọ̀ fún ọ pé haram ló wà. Wò ó, so ti rí o rí pé haram ló wọ́n, ẹgbẹ́ haram gangan gangan gangan.
Inú haram gan òun ni ká pè, òun ló wà. Kí ni aago Mọ́kà tẹ́ mọ́ rí un, aago tẹ́ mọ́ rí un, orí aago tẹ́ mọ́ rí yẹn náà tó mọ́ ga wọn. Mọ́kà tó wà bí aago gan sí ẹ̀kọ́ burújú sáà hòtẹ́ẹ̀ kan náà ní jẹ́ bẹ́ẹ̀ ní Saudi. Inú haram náà gbogbo ẹ̀ wà. Ìfẹ́ mọ́ sóò gbogbo ẹ̀ ní. Alákọ̀ọ́kọ́, hòtẹ́ẹ̀ tẹ́ ń wò yìí, ṣé olúwo àràbà Saudi lọ́kọ̀? Number one o. Ṣé olúwo àràbà Saudi òun ló kọ́ ìyẹn? Number one. Torí tí kábíyèsí fẹ́ lò yẹn, tó fẹ́ lò fáwọn èèyàn tó bá rí lò lọ wípé ẹ àìmọye hòtẹ́ẹ̀ náà tí ń bẹ sẹ́sì mọ̀ pé mọ́sálásí tí ń bẹ ní tí sàkú ń bẹ ní Saudi Arabia, sẹ́mọ̀ pé ojú èyí tí ń bẹ ní Nàìjíríà lọ, ojú tó Ògbómọ̀ṣọ́ lọ kọjọra wọn. Mọ́sálásí ńlá ní ti Saudi. Ìtàwọn fẹ́ lò ní wípé tí hòtẹ́ẹ̀ bá lè wà ní ti Mọ́kà, mọ́sálásí ńlá ti Mọ́kà, wá ìtàn ìwà lè kọ́ shopping complex sí ti Nàìjíríà l'Ógbómọ̀ṣọ́ nílẹ̀ ẹlẹ́ǹbí. Ìtàn fẹ́ lónu o, bọ̀mọ́ gọ́ra rẹ̀ ń ṣàlàyé ẹ̀ tí ó yẹ yìí sí. Alákọ̀ọ́kọ́, ilé ìtẹ́ ń wò yìí, ta lọ́kọ̀? Ṣé olúwawo àgbà tilẹ̀ Saudi sóun ló kọ́ ni? Kò tí ì parí. Eléyìí mo fẹ́ wá wá gan, eléyìí ló dùn lò fún ogun tí mo fẹ́ lò. Fọ́tò yìí, mò ń wá fọ́tò kan ni o. Àwọn fọ́tò kan wà tí n bá wulẹ̀ gbé wá, àwọn yẹn ti sáfù pọ́pọ́sì dáadáa. Eléyìí ó dáa fún tí mo fẹ́ lò fún. Tọ́lọ́ bá ní kí n rí download. Yes, tọ́lọ́ bá ní kí n rí download. Olúwa àràbà, ẹjọ́ sólúwa àràbà Saudi lọ́kọ̀, òun ló kọ́ yìí tá à ń ṣó yìí. Sólúwa àràbà Saudi lọ́kọ̀ ni. Ẹ̀wọ̀n àwọn yóò sì mọ sábà jẹ́ pé bóyá èèyàn náà wà lọ́pọlọ ni níbi tá a wá báyé dé àmọ̀ tí gbọ́n. Mò ń fẹ́ picture tó clear dáadáa. Àwọn eléyìí, eléyìí ti da, eléyìí náà ti da, eléyìí náà ti da. Wọ́n fẹ́ jí ń rí fọ́tò yẹn download, wọ́n ní wàrà. Èmi ò sì ní ìdí ẹ̀ tó bá èyí ní ìdí ẹ̀ dé level. Mo kàn fẹ́ fi proof nǹkan lásán ni. So ẹ sáà ti lélẹ̀ tí mo sọ yìí, ẹ jọ, so olúwa àràbà tilẹ̀ Saudi òun ló ṣe kí ni o, òun ló kọ́. Ibi tí mò ń lọ gan tí ì débẹ̀ pẹ̀lú tí mò ń sọ ń bí ò tí ì débẹ̀ o. Ń bọ̀, ṣùgbọ́n I need the picture yìí. Ah, ẹ má bínú, eléyìí ta bóyá ẹ jẹ́ ń fẹ́lẹ́ náà lẹ́ẹ̀bá o. Ah, mashallah, tọ́lọ́ bá ní kí lè yóò download as picture, inú mi ó dùn gan. Òun gbé òtẹ́ tó pọ̀ wá. Mashallah, ẹ wo tí mo fẹ́ lò gangan tí ó ti ṣiṣẹ́. Ẹ rí èyí tó lu àràbà Saudi gangan kọ́ nísìn. Bóyá ẹ wo eléyìí, tẹ́ bá wo eléyìí, ẹ rí wípé wọ́n fi àwọn ibì kan síbẹ̀. Ẹ ti rí pé haram nìyẹn. Ẹ sáà ti rí haram, ẹ ti rí haram. Gbogbo ibi tẹ́ ẹ wò ń pátá hòtẹ́ẹ̀ ni. Wọ́n máa tajà láwọn ibòmíì náà o, shopping complex ń bẹ ń bẹ. Ẹ̀kẹ́ gbogbo ibi tẹ́ ẹ ń wò yìí bó ṣe wà, hòtẹ́ẹ̀ ni. Shopping complex wà ń bẹ́ẹ̀, nǹkan kan shopping complex ń bẹ ní ẹ̀gbẹ́ ní haram dáadáa. Yes, àwọn hòtẹ́ẹ̀ yẹn ó lè jókè ní hòtẹ́ẹ̀, shopping complex máa wà nísàlẹ̀. Ẹgẹ́ ti ní ìsìn báyìí, ó lè jókè ní hotel, shopping complex. Ẹ sáà ti rí inú haram, gbogbo ibi tẹ́ ń wò yẹn hotel ní gbogbo ẹ̀. Ṣe é rí pé nǹkan tí kábíyèsí sọ òdodo ni wípé ẹ lọ wo confam hotel, ẹ lọ wò ní Saudi. Ṣe é rí pé òdodo lọ̀rọ̀ tí wọ́n sọ? Ṣùgbọ́n ìbéèrè alákọ̀ọ́kọ́, ǹjẹ́ olúwo ti Saudi, ẹ wò, ẹ sáà ti rí, ẹ ti rí bó ṣe pọ̀. Alákọ̀ọ́kọ́ ni wípé ǹjẹ́ olúwa àràbà ti Saudi sóun ló kọ́ ni? Number one nìyẹn. Ìyẹn wá kéré ní tí mo fẹ́ lónìí. Ẹ jọ̀ọ́ ẹ̀yin mùsùlùmí wa, kí ni wọ́n ń ṣe láwọn hòtẹ́ẹ̀lì yìí?
Sáwọn hòtẹ́ẹ̀ tí wọ́n ti ń lu, tán ti ń gbá orin ni? Sáwọn hòtẹ́ẹ̀ tí wọ́n ti ń mu ọtí ni? Sáwọn hòtẹ́ẹ̀ tó jẹ́ bíi club night ni? Sáwọn hòtẹ́ẹ̀ tán ti ń ṣe gbogbo eléré ni? Sáwọn hòtẹ́ẹ̀ tán ti ń ṣe nǹkan tí ó mọ jẹ́ wípé wọ́n gbọ́dọ̀ bá lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí ni? Ẹ má fi wéra wọn, kò jọra wọn náà. Ẹ má ṣe kí ni o, ẹ má fi wéra wọn, kò jọ ara wọn rárá. Lóòótọ́ hòtẹ́ẹ̀lì ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, hòtẹ́ẹ̀lì ló wà ń bẹ̀, shopping complex ń bẹ ń bẹ tán ń tajà ń bẹ, ṣùgbọ́n kí náà ń tà ń bẹ? Ṣé fònà gà ọ̀nà ń tà ń bẹ ni? Ṣé pàràgà ni wọ́n ń tà ń bẹ ni? Àwọn tán ní kẹ́ ẹ mọ̀ ṣe kínní yìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ tó rán mọ́. Alákọ̀ọ́kọ́, ilẹ̀ mọ́sálásí ni, àwọn náà láṣẹ lórí rẹ̀ wọ́n ọba bá lórí ohun gbogbo. Ẹ sọ bẹ́ẹ̀, no problem, ìyẹn ò kémi. So wọ́n wá mọ̀ tó bá jẹ́ wípé ń tẹ́ fẹ́ ṣe é bẹ́ẹ̀, wọ́n bá mọ̀ wípé tí ò ní padà dandan wọ́n fún mọ́sálásí ni, wọ́n ò ní kẹ́ ẹ ṣe é. Àràbàlẹ̀ tó wá fún olúwawo, àràbàlẹ̀ ní lọ sí nǹkan síbẹ̀. Kí làràbà ó ṣe tí è bá ṣe rábaràbà? Kí lẹ́yìn gangan rò wípé àràbà ó ṣe tí è bá ṣe rábaràbà? Àwọn tẹ́ fẹ́ kọ́ sí mọ́sálásí tán láwọn ò fẹ́, ẹ lọ kọ́ sí chọ́ọ̀chì, ẹ lọ kọ́ sẹ́gbẹ̀lẹ́ awo, ẹ fi mọ́sálásí lẹ̀, ẹ fi mọ́sálásí lẹ̀ fáwọn tó ní. Ẹ wá ní ẹ tẹ́ bá lọ wo mọ́sálásí gan ní Saudi, tẹ̀pẹ́ rò wípé mùsùlùmí ló sọ̀rọ̀, tẹ́ pé bóyá ó ti dé Kaaba bó ṣe wà, ẹ lọ mọ̀ wo, ó lè jẹ́ àwọn mùsùlùmí kan náà sọ̀rọ̀ fún wọn báwọn. Gbé wàhálà wọn gan pọ̀, wàhálà mọ́ọ̀mù yẹn pọ̀, torí mo gbọ́ ẹ̀rí pé mo fi mọ́ọ̀mù sí, mo gbọ́ tẹ́nìkan sọnù fídíò yẹn lọ́wọ́ parí tó ní ṣe lẹ́nu tiẹ̀ ní o, ó ní ṣe Yunusa ó lóun ò rí wọn, ó tún ń dákọ̀ bàbá oníbàbà, bàbá jẹ́jẹ́ pẹ̀ẹ́ Àlàjí Èjìdé, ó ní Àlàjí Èjìdé kan sọ́mẹ́, ọkùnrin kan sọ́mẹ́ tẹ́lẹ̀ tó bá wá àrẹ́sì ẹlòmíì wọn níbi tó ti fẹnu kọ, ó lálàjí Èjìdé yẹn, ó lòun ló rán wọn kán lọ́mọ lẹ́kọ̀ọ́ ẹ́. Bó ló ṣe jẹ́ Àlàjí Èjìdé yẹn? Bó ló ṣe jẹ́ ìmáàmù? Sórí ìmáàmù ń bẹ, wàlọ́ọ̀hì ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọn lè pàṣẹ irú ẹ̀ pé kán mọ ṣẹ́ lọ́kọ̀ fáwọn. Kí ló dé? Ẹni tó lẹ́kọ̀ọ́ ni wọ́n náà. Ò fẹ́ sọ̀rọ̀ fún yẹn, ó lóun ò fẹ́, ó wá fẹ́ fagídí fún un. Ó yẹ ká mọ̀ wípé ó lọ́wọ́ kan nǹkan kan nínú tó fẹ́ gbà nú oore, ajẹ́pọ̀ oore ìsọnù ni, tó jẹ́ pé wọ́n ló mọ tó fẹ́ gbà ń bẹ̀. Even tí ilé èèyàn bá ń jò tó ní àní ẹ má bá ń kàn án síbẹ̀, kéèyàn sọ wípé ẹjọ́ kú sínú iṣẹ́ rẹ o, òun ló mọ ẹni ló mọ tó rí, bóyá ọmọ omi ni, ẹjọ́ mọ ẹjọ́ mi yóò mọ dà láàmú. Èèyàn ní sọ pé ẹ lọ dé, ẹ tì mọ́lé, á rí pa ṣé kó tó di pó dé. Ọ̀rẹ́ mi kan ní wọ́n post fídíò, ó tilẹ̀ tó sọ kíni o, tẹ́ pé ọlọ́yìn kíni yẹn dẹ̀rẹ̀ pa mí. Àfáà mi kan ní wọ́n post fídíò, àwọn náà ó ṣe ṣe kẹ́ wọ́n wo fídíò yìí. Ó yẹ kó o mọ̀ wípé oore rẹ kìí ṣe oore kápẹ́ oore kan tó bá ṣe ni, ó yẹ kó o mọ̀ náà, àbí yẹn sì mọ́ sóore fún yẹn làgídí. So àwọn mọ́sálásí Kaaba tí wọ́n kọ́ nǹkan sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, mùsùlùmí náà ló kọ́ nǹkan wọn bẹ́ẹ̀. Ẹ fà àwọn mùsùlùmí sílẹ̀, ẹ jẹ́ kan kọ́ ohun tó bá wù wọ́n sórí ẹ̀. Kódà ẹ lè sọ fún wọn wípé ibi báyìí a fẹ́ kó develop, ẹ kọ́ nǹkan síbẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe kọ́ nǹkan síbẹ̀ tí ó ní jẹ́ pẹ́yìn rẹ̀ padà mọ́ darí ẹ̀ náà. Ẹ padà gbà àwọn èèyàn kan síbẹ̀ táwọn èèyàn ò ní lè lẹ́nu ń bẹ̀ mọ́. Gbogbo ẹ tó bá wà ń bẹ̀ náà ni ó mọ̀ wà ń bẹ̀ lọ. Wọ́n mọ̀ ń ṣe bẹ́ẹ̀, àwọn ìjọba gan mọ̀ ń ṣe bẹ́ẹ̀. Tó bá yẹn padà lé wọn kúrò, tán bá ti jẹ́ kán lò fúngbà díẹ̀, wọ́n lè gbé owó kan wá tán ní kán mọ̀ san àwọn owó kan tẹ́ pé wọ́n ní lè san tán fi lé wọn kúrò. Wọ́n wàá gba onífònà gà kan síbẹ̀, wọ́n gba àwọn tó ṣe wípé kódà wọ́n mọ̀ gba àwọn tán mọ̀ pariwo lásìkò gbà tán bá ń kí jímọ̀ lọ, wọ́n gbà wọ́n síbẹ̀ tí wọ́n sì ní lẹ́nu àti sọ pé kí wọ́n kúrò mọ́, torí wípé àwọn tó kọ́ nǹkan síbẹ̀ ó mọ̀ sọ́ngbà wípé ẹ lè sọ pé ká mọ̀ sí owó wa la fi kọ́ náà. Ẹni tó bá dẹ̀ nílé òun ló nílẹ̀.
Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé àwọn tó ń pariwo pé kẹ́ ẹ mọ̀ ṣe nǹkan yìí ò gọ̀. Ìwọ tó ní ẹ torí mo ráwọn mùsùlùmí, àwọn apá kejì mọ́mù, àwọn opposite mọ́mù tán ti sáré bẹ́ẹ̀ lọ bẹ̀, àwọn wá bẹ bàbá o, àwọn wá ṣe kinní kan, ẹ lọ bẹ bàbá. Ẹni tó bá lẹ́kọ̀ọ́ mọ́ bàbá kò sí dáadáa, ṣùgbọ́n ká pé torí pọ́n fẹ́ kán bàbá kọ́ nǹkan síbẹ̀ ni àbólúwa àràbà tí wọ́n fún àwọn èèyàn yẹn ló correct. Ǹdẹ́ kọ́ nǹkan síbẹ̀ tán tí ó padà di wàhálà tẹ́pẹ́ yìí lẹ́ẹ̀mọ́ ẹ̀yìn sẹ́gbẹ́ yìí lẹ́ẹ̀mọ́ gba àwọn èèyàn ti ṣọ́ọ̀bù tó bá yá náà tílékulẹ́jọ́ padà wá. Àbí bó lolúwo ṣe kọ́ nǹkan tí ò ní gbalékulẹ́jà bẹ́ẹ̀. Mission yìí yẹn clear. A sì dúpẹ́ fọ́lọ́, a dúpẹ́ fọ́lọ́ lórí ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́, a dúpẹ́ fọ́lọ́ náà o lórí ètò náà jẹ́ ìmáàmù ààfin o. Ṣùgbọ́n sẹ́ mọ̀ pé yùn ọ́ndà ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló náà wà, torí gbogbo mọ́sálásí tó wà l'Ógbómọ̀ṣọ́ pátá under Central Mosque òun náà wà. Èyí tó wà láàfin náà ọmọlẹ́yìn ìmáàmù náà ni, even kò ju ìmáàmù lọ, àbábúrò ìmáàmù, ìmọ̀ bó ṣe jẹ́ yí ayélujára ń tiẹ̀ o, mo sáà mọ̀ pọ̀ mọ́ lé ayélujára òun lòun náà. Olùsọjí Èlìjà ìyún oníwèrè ní ọ́, Ọlọ́run jẹ́ wọ ìyá wèrè ní tiẹ̀ sọ gbọ́ pẹ̀lẹ́, mo mọ̀ pé ó ń dùn ọ́ ni, ṣùgbọ́n ó ń rìn ọ́ ni, kò tí ì ṣe kí ni, kò tí ì jẹ ọjẹ. Ẹ mọ́ bu padà o, ẹ jọ kí wèrè mọ́ bá pọ̀, torí tí wèrè bá káyàn lásán lọ kò dá kéèyàn tún ṣe kí ni o, kò dá kéèyàn mọ́ lè lọ. Ẹ jẹ́ má bínú o. Ẹnìkan sọ wípé ṣèbí mọ́mú sọ wípé lẹ̀yẹ pé mùsùlùmí ló ní, kò lè yé wọ sórí tán bá ti lè kọ́ nǹkan sórí ẹ̀ tán, tán bá kọ́ nǹkan sí orí rẹ̀ tán. Ṣé wọ́n ti ríbi tíjọba ti kọ́ àwọn èèyàn kan ti ń ṣe ọjà kan níbì kan, ìjọba wa padà lọ bá wọn kọ́ complex síbẹ̀, kíjọba wo yọwọ́ mẹ́pa wọn bù wọn? Ìwọ tí tó ṣẹlẹ̀ rí ayé ìwọ ìwọ lẹ́yìn tí wọ́n ráwọn ọpọlọ tẹ́ fi mọ́ ronú iná sọpọlọ. Ṣé torí wí Nàìjíríà ṣe rí náà ni òjá àwọn èèyàn ọlọ́pọlọ mọ́ ni, àbí nǹkan mi pẹ̀lú mi ò kàn lọ́pọlọ látìgbà tán ti bí ìwọ rí bí ẹnìkan kó túlùtúlù ìyìn tíjọba gan ò lè ṣe. Sọ láwọn tí wọ́n ṣe irú yùn, àwọn tí wọ́n ṣe irú yùn wọ́n èso orí agídí fún yàn. Yes, téèyàn ò bá ní mission kan táwa ni mọ̀ọ́sẹ̀ tó fẹ́ ṣe fún mi, àní mi ń fẹ́ yóò mọ̀ lọ nínà. Ó yẹ káwọn ìjọba ó pè pé àní àwọn mùsùlùmí tó fẹ́ ṣoore fún o, wọ́n láwọn ò ṣe kí ni o, wọ́n láwọn ò fẹ́, ìwọ wá ló fẹ́ ṣe lágídí, ó wá ní ẹ ṣe mùsùlùmí náà ní ó nílẹ̀ o, ooo mùsùlùmí náà ní ó nílẹ̀ o, mùsùlùmí sọ pé òun ò fẹ́, ó sà ti tán, èmi náà máa sà padà nílẹ̀ ẹ, àní ìfẹ́ oore tó fẹ́ ṣe fún mi sọ̀rọ̀ kú. Ọlọ́mọ wa sáàdú báyìí o, ìmọ̀ àwọn tá a mọ̀ ń sọ̀rọ̀ fún yìí o, ọlọ́mọ jẹun lọ́pọlọ ni o. Fóònù yẹn mo fẹ́ chájì o, ṣé mo sáà ti chájì ṣá? Sọ̀rọ̀ mi bí ló wà ní àwọn onílé ẹ máa ń chájì. Ẹgẹ́ tí ní ìsìn báyìí, ìgbà tí èsè wípé èèyàn ò mọ nǹkan téèyàn ń ṣe ni, mùsùlùmí là wa, a ní nǹkan tó ń gáìdì wa, a ní Kùránì tí ń gáìdì wa. Àwọn àfáà tó ń sá wo tíra tó wo ní ìsìn báyìí, tíra tó wo bí mo ṣe ń wo yìí kèé ṣe kí ni o. Ìjọ tí ìkan náà àwọn tó wá kiri ilé wọ́n wá débi wọ́n ní so tíra ló pọ̀ báyìí, àwọn rò wípé bóyá báwọn èèyàn máa bú mi wípé picture la kó bẹ́ẹ̀ kìí ṣe tíra pa àwọn ọmọ pé mo ní à tíra ni eléyìí bó ṣe wáyé tafsir Qur'an nìkan ni o, at-tafsir al-muharrar lil Qur'an al-Karim, oròkóyé mujalladu eléyìí bó ṣe wáyé 44 volumes ni price ẹ̀ ní ìsìn. Ah, ìgbà tẹ́mi fi rà ń gbà yẹn, owó tí mo fi rà, owó tí mo fi rà ń gbà, wọ́n ní bá wọn pé sọ wá kí làwa ń kà alẹ́ tá à ń ṣe, owó tí mo fi rà ń gbà yẹn, mo sá mọ̀ wípé tí n bá sí, tí n bá sí, tí n bá sí, tí n bá sí, Ó sá lè ní 500K ṣá, bẹ́ẹ̀ 600 and something lè rántí mọ́. O get it nísìn? So ní tí mo fẹ́ tí mo sọ débẹ̀ ní pé mùsùlùmí làwa, Kùránì ló ń gáìdì wa. Àwọn àfáà tó wá ṣàlàyé Kùránì dáadáa pẹ̀lú àdìsí ànábì, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ lórí eléyìí sí Kùránì náà ní sí ń ṣàlàyé 44 volume. Eléyìí tó wà lókè yìí ní sọ kèé ṣe kíní o, ní tí mo lè yọ ni o. So ti rí wá, kèé ṣe picture o. Tẹ̀síìrì tó bá rí eléyìí, tẹ̀síìrì muharrar òun lélẹ́yìí. Àti bàbá wa yẹn tọ́ rí wọ́n ní à àwọn ọ̀rọ̀ yìí pé nígbà tán rí tó wà ní bíbá yìí tó wá rí yìí tí mo tó tò sẹ́gbẹ́ kan ní à àwọn ọ̀rọ̀ yìí pé bóyá picture ni o, tọ́lá yẹn wọ́n fi bú wa ń pé wọ́n wá dọ́gbọ́n gbé picture sí sẹ́yìn. Rárá o, ìta ń senu káka tí àkákà wọn mọ́ ń kéwú tó láì sọ pé tó bá fẹ́ mú ọmọ rẹ̀ náà wá láti wá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn lọ́dọ̀ wa. So nọ́mbà tí mo fẹ́ show yìí, ká message nọ́mbà yẹn lórí WhatsApp, ká message nọ́mbà yẹn lórí WhatsApp, 09031324112, 0903132 31324112 fún online class. Pẹ̀lú àti message mi lórí WhatsApp, ẹ sọ síbẹ̀ wípé mo message yín o fún online class, máa reply. Àwọn onímọ̀ complain pé mi sábà reply message, bọ̀ tó wá message mi online class, máa reply. Ìníṣẹ́ mi tí mò ń ṣe jù yùn náà lọ yín reply. Èyà àwọn èèyàn message mi gan lẹ́ẹ̀kan pé ok, ẹnìkan send fídíò nǹkan lọ ṣe ní ọ̀dọ̀ Ṣọ̀ún àwọn mùsùlùmí yẹn. Mo ti wò ó, wo díẹ̀ kan báyìí ń bẹ, kò lè southcom gidi náà, wọ́n mọ̀ ń sọ̀rọ̀ àwọn sáìdì mọ́mù láì dá ni. So 09031324112. So tí téèyàn bá fẹ́ sóore fún yàn, téèyàn bá lóun ò fẹ́ oore, ẹjọ́ bó ló ṣe wá lè. Ṣùgbọ́n àwọn tán rìjẹ́tì kínní fáǹfààní ẹ̀yin tẹ́ ń wò wípé ẹ ìbọn fẹ́ ṣe nǹkan gidi síbẹ̀ ni, wàláhì wọ́n mọ nǹkan tí wọ́n rí o. Tí wọ́n ò bá rí nǹkan tí wọ́n rí, òun ni kó sọ wípé ò rí. Ṣùgbọ́n wọ́n mọ nǹkan tán ṣe kí ni o, wọ́n mọ nǹkan tí wọ́n rí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò dẹ̀ sẹ́ẹ̀tì ẹnìkankan láti lọ lẹ òkò, mo rò bóyé, láti lọ lẹ òkò mọ́ ọba ìlú Ògbómọ̀ṣọ́ o. Àbí taná tó dákọ Aláàjì Èjìdé, àwọn èèyàn yìí wọ́n rẹ́ nìkan kan lọ lẹ òkò. Mo rò bóyé ilẹ̀ yìí ẹ fi ilẹ̀ fáwọn mùsùlùmí, ẹ fẹ́ kó develop ni, ẹ sọ fún wọn wípé mo pa láṣẹ, ẹ develop bí, no problem. Tán bá ṣe, àwọn náà ni wọ́n ní nǹkan wọn. Ṣùgbọ́n ẹ lọ fárábà ọba ìlú Ògbómọ̀ṣọ́ Olúwo, ẹni kó lọ kọ́ nǹkan síbẹ̀. Àní ẹ fẹ́ sọre fún yàn, ẹni tí ń bá ṣe ní ìsìn sì padà sí létà lórí oore. Ẹlẹ́fẹ́ mú yàn kó nù sẹ́yìn tẹ́ ẹ sọ nìyẹn o. Ẹ wá tó ní ẹ ṣe lágídí pé ẹ bá ṣe nísìn, tẹ́ bá sì ń jọba ẹ ṣe. Ok, ṣé ní ìsìn tán bá kọ́ bẹ̀ ń tán, owó tẹ́ máa ń gbà ń bẹ́ bo ní òmò lọ? Àbí sáwọn èèyàn ò ní sanwó mọ́ ni? Ó yé wa náà, kò sí ni wọ́n padà ta lẹ́kùn lẹ́jà ń bẹ̀. Wọ́n sì wà mọ́ ṣe mítì àwọn ògbóni ń bẹ̀, mítì àwọn babaláwo táwọn play DJ gidi ń bẹ̀ láti wọn fi disturb tán bá ń ṣe ń bẹ̀. Ó yé àwa mùsùlùmí làwa, a sì mọ ète àwọn tí ò kí ń ṣe mùsùlùmí, ní tó yé wa dáadáa ni. Kì í ṣe nǹkan tuntun, kò ẹsẹ̀ bẹ̀rẹ̀. Wàláhì lójú sọ pé sórí gbogbo àwọn ẹ wọ́n wá lẹ́kọ̀ọ́ mọ́ wa, wọ́n ṣe kinní kan náà, gbogbo ẹ̀ náà ó náà ní fọ́mátì tiẹ̀ náà. Mo rò pé òun náà ṣe kíni o, òun náà ó ní fọ́mátì tiẹ̀ náà. Mùsùlùmí ni wá, ta ní nǹkan tó ń gáìdì wa, Quran ń gáìdì wa, hadith ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun náà ń ṣe kíni o, òun gáìdì wa. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́n, ẹ filẹ̀ yẹn lẹ̀ fún àwọn mùsùlùmí tí wọ́n ní. Tí ó bá wú yín lórí bí ó ṣe rí pé àwọn yẹ kí ìlú wo develop, ẹ sọ fún wọn pé kán develop nǹkan wọn. Pé àfẹ́kẹ́ àwọn ọmọ sòfin yẹn láwọn ìlú míì náà, tẹ bá fẹ́ ra ilẹ̀, wọn ò ní ilẹ̀ yìí èsì ilẹ̀ tẹ́ ẹ lè fi ilẹ̀ o, ẹ gbọ́dọ̀ kọ́ tẹ́ ẹ bá ti rà tán. Ìyẹn lè sọ yùn bóyá wò pé inú mi ò dùn bó ṣe rí bọ̀, ẹ̀yin lẹ́wàá lọ fólúwa àràbà kan kó lọ develop ẹ̀ làgídí. Wàláhì kò ní lè work o, kò ní lè ṣe kí ni o, kò ní lè work. Ìwọ tó bá wá lè ṣèwádìí kó o mọ kí ló ń fa wàhálà, tó bá lè ṣèwádìí kó.
Kó o mọ̀ pinlẹ̀ ọ̀rọ̀ mọ́ sọ wípé àwọn mùsùlùmí kan sọ, mo rí nìtàn comment, ó ní mùsùlùmí gangan ní dá wàhálà lẹ̀ fúnra lára wọn l'Ógbómọ̀ṣọ́. Ẹnìkan ṣe sọ, wọ́n ní kódà gan gbà táwọn èèyàn analyse, wọ́n di wípé ibi tó kò gan ti wá gan kìí ṣe ọ̀dọ̀ side àwọn mùsùlùmí. Ṣẹ̀ṣẹ̀ rí kíní, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ló jẹ́ n sọ pé àwa ń ka tíra, à ń ka kí gbogbo ìgbà. Tíra kan wà ń bá fi hàn wá, ó kàn jẹ́ pé àwọn èyí tó wà ń bíbá yìí tí a tẹ̀fsírì tẹ̀fsírì ni, Kùránì ni. Zẹ́rí àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ tó ṣe wípé wọ́n náà fẹ́ parí ìjà báyìí, èmi ó wà ń bí, ilé wà ń bí bẹ́ẹ̀. Àwọn tó wà ń bí bẹ́ẹ̀ tó ṣe pé àwọn gan-an ṣe tí ò da, wọ́n wà lọ set ẹnìkan sí side àwọn tó ń bá jà, wọ́n wà ní kẹ́ni yóò máa da ibẹ̀ rú. Wọ́n lè sọ wípé ara wọn náà ló ṣe kí ni o, ló dá wàhálà lẹ̀. Ara àwọn kejì yẹn sì ní gbogbo kí ni ìlà mọ̀. Ẹ má jẹ́ ń tàn yín, àmọ́ wàláì, táwọn èèyàn bá fẹ́ kọ́rọ̀, táwọn bá fẹ́ kí ọ̀rọ̀, táwọn fẹ́ kó yanjú, mo rò pé ń gbọ́ mi, táwọn èèyàn ò fẹ́ kí ọ̀rọ̀ kó yanjú, àwọn ẹni ẹja lọ parí ìjà, wọ́n sì pọ̀, wọ́n wà ti mú lára ti wọn, àwọn ẹ̀rọ fẹ́ kọ́, wọ́n wà ní kó lọ bọ́ sí ẹ̀yìn àwọn tán fẹ́ jọ lọ parí ìjà wọn. Oníkan sọ pé àbí wèrè lọ́gá yín ni, ara wọn náà ni o. Ìkan náà kàn gbé ni pé wèrè lọ́gá tí náà, ọ̀rọ̀ bá níyanjú. Àwọn náà da ọ̀rọ̀ yẹn rú, wọ́n wà ní à kódà àgbà àti lọ́gán kálíbà yanjú ọ̀rọ̀. Ṣèbẹ́ rí pé ara wọn náà lọ́kọ́ sọ wípé wèrè lọ́gá yín, àwọn náà sì náà ń sọ. Àwọn yàrá sọ pé talẹ́ tó wá sọ̀rọ̀ nù wa ń gbé pé wọ́n sì ti pọ̀, wọ́n lè mọ́ ta ló ń tọ̀ mọ́. Gbogbo kiri yẹn yé wa, ẹ mọ̀jà parọ́, ẹ mọ̀jà parọ́ fún yín, gbogbo rẹ̀ ló yé wa, gbogbo ẹ̀ pátá òun ló yé wa. Ẹnìkan wà l'Ógbómọ̀ṣọ́, àwọn èèyàn mọ́ send fídíò rẹ̀ sí mi, èmi mọ̀mọ́ báyìí ò fẹ́ mọ́ dá sọ̀rọ̀ ni. Bó ti pẹ́ nìyẹn kàn ní problem tiẹ̀ ní jàre, kì í sẹ́ni téèyàn lè mọ́ fún lésì, kì í sẹ́ni téèyàn lè mọ́ fún lésì. So kọ́lọ̀ọ̀ba ẹja dá dúró báyìí, ọ̀rọ̀ sì tún kù, ṣùgbọ́n ẹja filẹ̀ báyìí fún àwọn táwọn fẹ́ ṣe online class, àwọn táwọn fẹ́ ṣe online class. So nọ́mbà tí a lè pè sí òun lélẹ̀: 09031324112. Bákan nípa program wa tá a sọ, tá a pè ní The Dignitary Diary, program yẹn ó ń bọ̀ ní kò pẹ́ kò pẹ́ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ó ń bọ̀ ní kíni, ó ń bọ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Ibi tá ti máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹni abiyì láwùjọ, mo rò bó ti yé, àwọn ẹni ìkàn láwùjọ tí ó fi lè jàǹfààní fún wa táwa náà kẹ́kọ̀ọ́ lára wọn. The Dignitary Diary ó dé tán agbára Ọlọ́run. Kí mo sọ pé ó ṣe tán, ó dé tán, ó kù díẹ̀ kò dé, ó kù dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ọlọ́run sì ní jẹ́ ń lẹ́wà ló kó ọ̀tà lórí. La haula wala quwwata ìlà. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń bú mi, mò ń rí comment yín, ṣùgbọ́n mo rí i pé ọ̀rọ̀ yín ò nítumọ̀ kankan sí mi. Mo rò pé yé tiwa ní ká kàn ṣàlàyé láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé kíní yìí ò rí báwọn èèyàn bí wọ́n ṣe rí. Mo fẹ́ ṣò kíní The Dignity Diary tá a sọ pé ń bọ̀ lọ́nà.
الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.
A high-level, prestigious program. Insights into the thoughts and achievements of notable figures. In-depth conversations with influential individuals. Exploring the lives and experiences of esteemed guests. The Dignitary Diary, inspiring the Ummah.
والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.
A high-level, prestigious program. Insights into the thoughts and achievements of notable figures. In-depth conversations with influential individuals. Exploring the lives and experiences of esteemed guests. The Dignitary Diary, inspiring the Ummah.
ندعو إلى الله بالكتاب والسنة.
Watch out láìpẹ́ lágbára Ọlọ́run, program náà yóò bẹ̀rẹ̀, yóò dógbòmọ̀ṣọ́ náà, yóò dé gbogbo bẹ̀ lágbára Ọlọ́run, gbogbo ìpátá náà ni òun ni yóò dé. Bí mo ṣe sọ, orí ilẹ̀ nǹkan ó yá wá bẹ́ẹ̀ ká wá lọ wò, ṣùgbọ́n mo busy o, ìlera yìí wá o. Mo ní táwọn èèyàn ti ń kọ "You are welcome, you are welcome", lágbára Ọlọ́run. Ògbómọ̀ṣọ́ náà gbogbo wa. Ẹ fògbómọ̀ṣọ́ lẹ́ mọ́ dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́, kí mọ́ dá sí kí ni ọ̀rọ̀ mùsùlùmí ló ní mọ́ dá sí wọn. Ẹ má bínú, ẹnìkan send audio kan sí mi ni, bóyá rò pé mo ti parí program ní. So abẹ́ Allah subhanahu wa ta'ala kókó ẹnì kọ̀ọ̀kan wà lọ́wọ́ fún online class. So nọ́mbà wa òun lélẹ́yìí: 09031324112. Ẹ má pè mí wọlé ìgbà call kọ́ mò ń sọ o. Fún online class, nọ́mbà tẹ́ ẹ̀ wò ó: 09031324112. Ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ. So ẹ bá wa share program yẹn, like, love and share, káwọn èèyàn náà kan tún ṣe àǹfààní níbi program náà. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.
A high-level, prestigious program. Insights into the thoughts and achievements of notable figures. In-depth conversations with influential individuals. Exploring the lives and experiences of esteemed guests. The Dignitary Diary, inspiring the Ummah.
ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.